Mo kí yín pé ẹ káàbọ̀. Àwọn èèyàn ń béèrè, wọ́n ń béèrè wípé níbo ni ìyàwó wọn wà. Ìgbà tá a kọ́kọ́ gbọ́ ìbéèrè yìí, ó kọ́kọ́ jẹ́ nǹkan tó kan mí lóminú pé kí ló kẹ́ anybody pẹ̀lú family oní family, pé níbo lọkọ wà, níbo ni ìyàwó wà? Èwo èwo ló kọ oníkálukú jàre? Èwo àwọn èèyàn wa lórí ìkànnì sáà wà oníkálukú ṣá. But ṣé ẹ mọ̀ wípé Yorùbá sọ wípé àwa ń pè ní à ń pè láàárọ̀ àbí à ń pè lówè wá láàárọ̀ nú pé kí ló wá dé? Bọ̀ nígbà tó yá, mo rí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run kan tún sọ̀rọ̀ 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 sọ́tún sọ̀rọ̀ sósì. Ní ọjọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá Olúalọ́, mo kàn bí wọ́n fi pòwe. So àwọn ènìyàn wá, mo rò pé ìwọ ló kan tó ní kálukú ń bẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí àwa ń sọ wípé àá à ń pè lówè ń làárọ̀ nu pé báwo lọ̀rọ̀ yìí ṣe wá rí báyìí. La jáde làwa náà sọ pé ẹ dákun, bàbá Olúalọ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le, torí mo rí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run kan jáde. Alhaji Abdullahi Yunus, ẹ káàbọ̀ sà, God bless you sir, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Mo rí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run kan jáde, wọ́n ń sọ̀rọ̀. Àwọn òjíṣẹ́ Ọlọ́run gan, wọ́n wá pínra wọn sí group ni. Bàbá àfọ Muyideen ṣe wà. Àwọn òjíṣẹ́ Ọlọ́run kan wá pínra wọn sí group ni. Àwọn òjíṣẹ́ Ọlọ́run kan wà, wọ́n á jáde, wọ́n á sọ̀rọ̀, wọ́n á support bàbá Olúalọ́. Àwọn kan wà, wọ́n á jáde, wọ́n á kó fún bàbá Olúalọ́. Group mẹ́ta la ní. Àwọn kan wà, wọ́n á jáde, wọ́n á sọ̀rọ̀, wọ́n á yànnàná, wọ́n á advice pé bàbá Olúalọ́, bí tọ́rọ̀ dé dúró yìí, kẹ́ ẹ ṣe dì ní fún ẹ̀yìn ẹ̀ ṣe báyìí. Ó dáná kó òjíṣẹ́ Ọlọ́run kó máa support òjíṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó bá ń ṣẹlẹ̀ lórí ìkànnì tó bá ti jẹ́ pé ohun tó ti ń fa ariwo, èmi expect ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run ni pé kẹ́ ẹ ṣe ìwádìí yín, kẹ́ ẹ wá jáde, kẹ́ ẹ wá sọ wípé tọ̀, irú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti fẹ́ máa fa wuyewuye, kí ló ń ṣẹlẹ̀? Ẹ lọ bá àwọn family ìyàwó yín. Ẹ ṣé tó jó bí ó tójọ́ 3 tán ti gbúròó yín ni, ẹ yanjú ẹ̀. Kì í kàn ṣe pé kẹ́ ẹ jáde síta lẹ́yìn òjíṣẹ́ Ọlọ́run kan, tẹ́ ẹ jáde síta, tẹ́ ẹ kàn ń sọ̀rọ̀, tẹ́ ẹ support, ẹ fà tún quote Bible, ẹ fi ń support. Àwọn kan á jáde síta, wọ́n á quote Bible, wọ́n á fi sọ pé ní tó ṣe ó kù díẹ̀ káàtó. Àti ẹ̀mọ́ ní tá a fẹ́ gbàgbọ́ nínú ẹ̀yin tẹ́ pera yín lójíṣẹ́ Ọlọ́run. Mo sọ ìgbà tí mo ṣètò mi, ṣé lọ́sẹ̀ tó kọjá la ṣètò lórí ìkànnì yìí àbí ọ̀sẹ̀ yìí, bóyá bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ni mo sọ wípé bàbá Olúalọ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le. Táwọn family ìyàwó bá sọ wípé àwọn ò rọ́mọ wọn, tí ìyá ìyàwó tó sọ wípé òun ò rí ọmọ òun, ó sì lóun wá sọ́dọ̀ yín, mo láwọn ò ní gbà ọ̀rọ̀ ìgbọ́. Mo ní àfìgbà tí màmá yẹn bá jáde síta tó bá sọ̀rọ̀. Màmá yẹn, another video is still coming. Màmá ṣì máa tún ṣe another video. Ẹni tó bá mọ péèjì mi dáadáa, àwa máa ṣèwádìí pé ṣé ìyá ìyàwó ni àbí kì í ṣe ìyá ìyàwó ká tó post ẹ̀. Àwọn kan béèrè wípé ẹ ṣé ìyá ìyàwó ẹ̀ ni àbí kì í ṣe ìyá ìyàwó ẹ̀? Ẹ kò dárúkọ, kì í ṣe ìyá ìyàwó ẹ̀. Àwa ti ṣèwádìí, kí lè tẹ́ fi máa ń dara yín láàmú? Àwọn kan wọ́n rẹ̀ pé ẹ àwọn kan ti ní wọ́n ti touch brain àwọn kan. Yóò bá níta bá ń sunkún, ẹ jẹ́ ká máa ríran. Àwa la ní kí ìyá ìyàwó ìjáde síta. Mi ò fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí pé mo mọ̀ yí pé tí èmi ò ní dá sí àfi tí màmá yìí bá ṣètò kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ ti sọ fún wọn o, ẹ̀yìn àwọn tó tún lọ ọbẹ̀, wọ́n sì ń padà lọ ọbẹ̀. Màmá yìí ò tí ì ké gbàjarè tó nǹkan tó ń pè gbàjarè kọ́ yẹn. Mo sọ fún wọn, ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ní í parọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde síta tẹ́ ẹ sọ̀rọ̀ pé ẹ ó lè má ṣe ìyá ìyàwó ẹ kíní kan, ṣé n tó yẹ kẹ́ ẹ sọ nìyẹn? Ẹnikẹ́ni tó bá ní làákàyè, ó yẹ kó sọ wípé à ibi ọ̀rọ̀ dé dúró báyìí. Bàbá Olúalọ́, ṣé ẹ ní jáde síta kẹ́ ẹ sọ fáráyé pé ìyá yìí ìyá ìyàwó yín ni àbí kì í ṣe ìyá ìyàwó yín? Friendship mi, Adédoyin Rachel Olúwafúnláyọ̀, bó o ní Ìyá òfìlì ṣó wà ọmọ náà, Rosemary friendship mi, how are you? Èmi expect wípé kẹ́yìn tẹ́ ẹ jẹ́ olóye, àwọn tó wà ní kóòtù mi, àwọn èèyàn mi tó wà ní kóòtù mi, wọ́n mọ̀ o. Àwọn èèyàn tó wà ní kóòtù mi, àwọn tó jẹ́ ọmọ kóòtù yálàjẹ́ kóòtù ẹ, wọ́n máa ń flow ní. Wọ́n ti mọ̀ pé àwọn ò ní gbé àwọn ìnírèrà tí ò lọ́mọ ní. Wọ́n ti mọ ibi táwa ń lọ. Àwọn àtọ̀húnrìn wá, àwọn ló wá sórí page, bóyá àwọn ará ṣọ́ọ̀ṣì wọn ni àbáwọn àtọ̀húnrìn wá kan, àwọn ló wá tí wọ́n wá ń comment. Àwọn tó jẹ́ tìyálájẹ́ kóòtù, wọ́n mọ̀ pa máa ṣèwádìí ká tó gbé jáde síta. Mo expect káwọn èèyàn sọ pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ṣé bàbá Olúalọ́ ó máa sọ wípé ó máa debunk ẹ̀ ni, àbó máa sọ wípé ó máa deny màmá yẹn pé òun ò mọ̀ rí? Ìsìnà kó debunk tí màmá yẹn sọ, tàbí kó deny pé òun ò mọ̀ màmá yẹn rí, pé kì í ṣe ìyá ìyàwó òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú church yẹn, wọn ò mọ̀ ya, wọn ò mọ̀ ìyàwó, wọn ò mọ̀ ìyàwó Prophet Olúalọ́, wọn ò mọ̀. Ẹ wo obìnrin kan tó pè wọlé lórí iṣẹ́ mi lọ́jọ́ Monday tó ń dún kọ́tọ̀kọ̀tọ̀, à ń wíru, ó ń wíru, ó lọ́mọ chọ́ọ̀chì Olúalọ́ lòun ẹ, òun lára àwọn kinní kan nínú ṣọ́ọ̀ṣì, ó tiẹ̀ sọ pé ẹ̀ tó wà nínú ṣọ́ọ̀ṣì. Ìgbà tí ó sọ̀rọ̀, mo kàn wo àwọn kánkànjoyè aláìní làákàyè, mo kàn dákẹ́, mi ò fẹ́ analyze ẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ àwọn máa ń túnú yàrá daddy ṣe, àwọn làwọn ń túnú ẹ̀ ṣe, ẹ̀ ń túnú bedroom ẹ̀ ṣe. Tí bá jẹ́ pé ẹ̀ ronú, ṣé prophet yóò yẹ kó níyàwó tó mọ tún yàrá ẹ̀ ṣe? Ó wá jẹ́ òtẹ́ ẹrù táwọn bá tún ṣe, daddy gan ò ní wọlé táwọn máa fi tún yàrá ẹ̀ ṣe tán. Ẹ̀ tún yàrá pásítọ̀ yín ṣe. Mi rò bẹ́ẹ̀ máa ń ronú gan. Ẹ kẹ́ tó máa pè wọlé sórí ètò, mo kàn mọ́mọ́ máa kó fóbìnrin yẹn lọ́jọ́ ẹ̀. Mo kàn dákẹ́, mo kàn ń wò ní pé irú ẹni wo ló sọ̀rọ̀ tó pè wọlé nínú gbogbo bíi 10 or 15 minutes olókin tó já kúrò lórí show. Ọ̀rọ̀ ẹ̀ ò lórí, kò nídìí. You cannot even defend your prophet. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kí ìṣòro ọ̀bani lórúkọ jẹ́. Kí ló dé tí ẹ ò ṣe advice pastor yín pé mama, ok, bóyá ká play ẹ jẹ́ ká play voice màmá èyí tí màmá show tí màmá ṣe. Màmá, ẹ má worry, another one tún bọ̀, ń bọ̀, ẹ sì máa gbọ́ tó máa sùn yín o.
Ẹyẹ mi ẹsìn mi mò kẹ́ ẹ̀jẹ̀ kẹ́jẹ̀.
Ìfàkì màmá wà.
Ẹ̀jẹ̀ kò kàn tẹ̀ ẹ̀jẹ̀ mi ò lè lò ṣẹ́jú 5 lọ́dọ̀ rẹ̀.
Ó máa tún bá lé yín.
Tó à mi ò kàn tẹ̀ lè lò ṣẹ́jú 2 nígbà tí wọ́n máa lé mi.
Hello sir, Prophet Olúalọ́, kí ló dé tẹ̀ ń lé ìyá ìyàwó yín? Wọ́n máa ń fi ẹ̀sùn kàn yín, allege ni o, ẹ̀sùn, because ẹ̀ ń sọ ń sìn. Oh, Uncle Victor, mo ní pé ó gbẹnu tán, ẹ̀ lè sọ̀rọ̀ lálẹ́ ní òru yẹn tẹ́ ẹ rí yẹn wá fọwọ́ lẹ́rán. Mo rẹ́rìn, ó yẹ kí n pè mo rí mo wá gbọ́ pé ó lè jẹ́ gbẹ madam lẹ́wà, bóyá ẹ̀sìn ibi iṣẹ́, kí n má disturb yín. Ọ̀rọ̀ yẹn gbẹnu tán. Thanks for the star. Ẹ màmá ìyàwó ní allege, ó allege ní lọ́dọ̀ tiwa. Màmá ìyàwó yín ló fi ẹ̀sùn kàn yín. Kí àwọn tó ń sọ pé bí a kì í ṣe màmá ìyàwó, ẹ jáde síta kẹ́ ní kì í ṣe màmá ìyàwó, bóyá yín lè fọmọ fún. Tẹ́ ẹ bá ní kì í ṣe màmá ìyàwó, bóyá kẹ́ ẹ wọnú yàrá yín, kẹ́ gbé ìyá ìyàwó síta, kẹ́ ẹ jẹ́ ká rí. Ìyá ìyàwó Olúalọ́ ó ké gbàjarè síta, allege ni lọ́dọ̀ tiwa, allege sí ni. Ó allege Prophet Olúalọ́ wípé òun ò rí ọmọ òun tó ń bá àwọn èèyàn dẹ̀ sọ pé kí ló dé màmá tẹ̀ lọ síbẹ̀, ẹ bá lọ sí church, ẹ bá lọ sórí òkè wọn, ẹ mẹ̀rẹ̀ máa sọ pé ẹ fẹ́ rí wọn nǹkan kan. Ó ní òun ò tiẹ̀ lè lò ṣẹ́jú 2 sọ pé ẹ màmá, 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 kílẹ̀ wá ìfẹ́ ti tara yín gbọ́, ẹni sì tẹ́ bá fẹ́ bá ń sọ, ẹ bá ń sọ lórí fóònù. Kílẹ̀ ń kó àwọn èèyàn ọmọ ìjọ yín ganan? Ẹ̀kọ́ wo lẹ̀ ń kó àwọn tẹ́ ń ṣègbéyàwó fún ní church yín? Ṣe ẹ̀ ń sọ fún wọn ni wípé màmá yẹn máa ṣe mí, ó máa mẹ́ṣọ̀ Olúalọ́, ẹ̀ mọ́ ẹ gbàgbé ẹ̀? Torí èmi náà ti jẹ́ kán mọ̀ pé ẹ jẹ́ kí wọ́n lọ ṣe fídíò míì, ó gbọ́dọ̀ dárúkọ màmá yẹn ti dàgbà náà, 80 years, ṣùgbọ́n máa ké gbàjarè ni. Tó bá ké gbàjarè síta, ẹ̀hẹ́n, abiyọmọ ayé á gbé, abiyọmọ tọ̀run á gbà á. Ẹnìkan ìbá jẹ́ pásítọ̀, kò kàn wá. Èmi ò sọ pé Ọlọ́run kọ́ ló polú alọ́, Ọlọ́run lè pè é, ṣùgbọ́n kó níwà tiẹ̀ lára. Kò sẹ́ni torí kò sẹ́ni tó pé, kò dẹ̀ sẹ́ni tó perfect níwájú Ọlọ́run. Nínú iṣẹ́ ìwádìí tá a ṣe, a máa sọ fún wa.
Bọ̀ ẹ jẹ́ ká kọ́gbọ́n tí màmá sọ ná.
Bí ẹni lága tó máa máa pariwo.
Kí la ríra ariwo ló máa pa màmá?
Kí wọ́n bí kí máa bá sọ̀rọ̀, kí máa sọ, kí máa fẹ́ bá mi sọ̀rọ̀, kí máa sọ̀rọ̀ lórí fóònù, lórí ìgbà kan, lórí àwọn kí ni mo wá, kí ni mo wá, kí ni mo ń gbogbo wá sọ síwájú.
Ṣé ó ti gbàgbé pé ọmọ yín lẹ fóun ni?
Ah, ó ti Ó ti gbàgbé.
Gẹ́gẹ́ bí ìyàwó. Màmá, ọmọ ọdún mélòó ní yín báyìí?
80 years ní
Màmá 80 years.
80, 80 ọdún.
Bẹ́ẹ̀ ni o.
Màmá, irun funfun màá ní mo ti ń wò lórí yìí.
Yá èṣe irun ojúlé, èṣe irun ojúlé ṣe.
Ṣé ó yẹ kí Prophet Olúalọ́ kó treat màmá, kó tiẹ̀ má jẹ́ ìyá ìyàwó ẹ̀? A máa ń sọ, àwa Kìrìsìtẹ́nì máa ń sọ pé bọ̀wọ̀ fún bàbá rẹ àti ìyá rẹ àti gbogbo ẹnikẹ́ni tó bá jù ọ́ lọ. Almost times two ọjọ́ orí Olúalọ́ wọ́n máa yọ, torí Olúwa yóò ṣáà ti pé 50 years. Olúalọ́ ò tí ì pé 50 years. Ṣé o ti pé 50 years? O tí ì pé 50 years. Prophet Olúalọ́, tá a bá ń pe daddy daddy, àpọ́nlé ló wà ń bí àfún ẹ ní daddy ni. Kó màmá yìí kó má jẹ́ ìyá ìyàwó ẹ̀, kó má mọ̀rí rárá rárá, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó ní ẹ̀kọ́ Bíbélì, gẹ́gẹ́ bí ẹni tó pe rẹ̀ ní onígbàgbọ́, gẹ́gẹ́ bí ẹni tó pe rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run, ó yẹ kó máa live by example ni. Ó yẹ kó lè máa ká lè máa respect ẹnikẹ́ni tó bá jù wá lọ. Ẹlẹ́ẹ̀kejì, Prophet Olúwalọ́ ò kì í ṣọmọ Tápà, ò kì í ṣọmọ Yíbò, ò kì í ṣọmọ Haúsá. Nínú àṣà, ẹ̀wà, èdè Yorùbá, a máa ń bọ̀wọ̀, ìtẹríba, ìrẹ̀lẹ̀, ìbọ̀wọ̀fágbà, ó wà lára culture and norms wa gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjire, ọmọ Yorùbá, ọmọ Yorùbá àtàtà. Kárìíra wa, ká fúnni lápọ́nlé, ká kíni tẹ̀ríntẹ̀yẹ. Ọmọ Yorùbá ló ní nínú ẹwà ẹ̀kọ́ àti ìṣe àti culture Yorùbá ló wà. Ẹ send link yẹn sí mi, Janet Akintoye. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò yẹ kí ẹ máa lé màmá ẹ, kò yẹ kí ẹ lé màmá ẹ bí ajá. Àwọn kan tiẹ̀ ń gbé ni wọn nígbèkúgbè, wọ́n níyẹn ẹ bóyá ẹ mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ni, bóyá ó rí nǹkan kankan ló ṣe gbé ìyàwó ẹ̀, ló ṣe gbé e sá, ló ṣe gbé e sá fún àwọn family ẹ̀, ló ṣe gbé e sá. Ó ṣe máa gbé yọ, ó ṣe máa gbọ́mọ sá fún yẹ ẹ̀. Ṣé ní ìsìn ìyá tó ti pé 2 years ní ìsìn ló wá dàjẹ́? Ìyá tó ru oyún ọmọ fóṣù 9 kò rọ́pa kékeré, kò jókòó tẹ́ pa, kò fi dájọ́. Ìwọ dẹ̀ mọ̀ lọ́jọ́ kìíní àná pé nínú kòkò dúdú arábìnrin ní ẹ̀kọ́ funfun ìyàwó ẹ̀ tó fẹ́ yẹn, Ìyábọ̀ Yẹmisí, tó ti jáde lọ́jọ́ kìíní àná tẹ́ fẹ́ra yín níṣu lọ́kà. Yorùbá ló sọ pé kò síkú tó máa pàgbà tá à ní bá po lórí ẹ̀mí bẹ̀. Ọlọ́run má tiẹ̀ jẹ́ pé ká rí pé nǹkan kan ṣẹlẹ̀ láburú sí arábìnrin yìí. Béèyàn bá ń bẹ̀rù àti sọ fún ìyá pé àtúrí condition màmá, àwọn obìnrin òkè lọ́kàn o, ṣé wọn ò ní àgbánú ilé wọn ni? Ṣé wọn ò lágbà nínú ilé tí èèyàn lè bá láti sọ pé bàbá wọn á ní bẹ̀rẹ̀, wọn á ní mọ́gàjí? Wọ́n á ní àgbà ńlé tí èèyàn máa sọ pé ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀, ẹ bá wa mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ fún màmá o, àbí ẹ má tí jẹ́ kí màmá mọ̀ o, ó fẹ́ tẹ ọmọ yín díẹ̀ o, ṣùgbọ́n báyìí báyìí báyìí, àdúpẹ́ lọ́dọ̀ ọlọ́bi tọrọ dé. Ṣé èyàn ò kí ń ṣe bẹ́ẹ̀? Ṣé ẹ̀yin Yorùbá, ṣé ẹ ti gbàgbé àṣà àti ṣe ni? Ṣé ìgbójú ló wá kù báyìí? Tẹ́ bá ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti wá fi obìnrin, ṣé wàá máa lò gbójú ni? Àwọn pásítọ̀ kan wà tí wọ́n ń jáde, tí wọ́n ń gbé ẹnu wọn nígbèkúgbè, tí wọ́n ń sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ yìí ṣe ṣe sí ìyàwó tiyín nìyẹn? Ìyá family ìyàwó tiyín, ṣé bẹ́ẹ̀ yìí ṣe ṣe sí wọn nìyẹn? Ṣé bẹ́ẹ̀ yìí ṣe ṣe sí wọn nìyẹn? Tẹ́ẹ̀dí ẹ̀ka ẹ̀ sọ̀rọ̀ síbi tóòtọ́ ọ̀rọ̀ wà. Táwọn kan lára yín wọ́n joyè aláìníròònú ará Galatia. Àtìgbà tá a ti sọ̀rọ̀ lọ́jọ́ Monday la mo ti expect Kí Prophet Olúwayọ̀ kó ti gbé ìgbésẹ̀, ó wá ń jáde, ó update wa, òun lọ Canada, òun lọ kíní kan, òun fò kiri, òun lọ káàkiri, òun nísọjí kankan bí nǹkan. Ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń sọ̀sọ́jí, òun lọ káàkiri, òun lọ wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Deep inside you, ó dẹ̀ mọ̀ pé ibì kankan wà tó jẹ́ ẹ̀kọ́ kankan wà tí ò mọ̀. Ó lè má lọ́wọ́ nínú tó ṣe ìyàwó ẹ̀. Ó lè jẹ́ pé kò tiẹ̀ sí kankan tó ṣe arábìnrin ẹ̀, bóyá wọ̀ ọ̀tìyẹ̀wò ẹ̀, ẹ ti divorce, ẹ̀ ṣe ẹ̀ fẹ́ra yín mọ́, oníkálukú ti yà ní tó ti lọ nílọ tiẹ̀. Ṣé àwọn family wọn dín fit láti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Màmá ọmọ yín ti lóhùn ò ṣe mọ́ o látìgbà tó ti lọ sí France, tó ti lọ káwọ́ sókè báyìí. Mo ti lọ wòlé ẹ̀mí kan, ó dẹ̀ wí pé ọmọ yín ti ń gbójú gbérégbéré, ọmọ yín ti lóhùn ò fẹ́ mi mọ́ o. Wàá divorce ìyàwó ẹ̀ náà. Ó yẹ kó o divorce ìyàwó ẹ̀, kó o jẹ́ ká mọ̀ yìí pé o ti divorce Yẹ́misí yẹn. Alẹ́ ìjì ni o, torí wọ́n sọ pé ẹnìkan lẹ́nìkan tó ń jẹ́ Ayọ̀ ló ń dó báyìí, tí wọn náà dẹ̀ mọ̀. Ẹbí oní ọmọ do Ayọ̀ o tó wà ní ìtàló mi ní kó má do, ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ ní wípé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run sọ fún yín pé kò sí yàtọ̀ láàrin ẹ̀yin yìí tó ẹ pera yín pásítọ̀ tẹ́jọ́kùnrin àti àwọn boys wa, àtàwọn guys wa, àtàwọn ọkọ tiwa tí ò lọ ṣọ́ọ̀ṣì, àtàwọn tí máa ń mu ẹnìkì, tí mọ golden bun àbí kí ni wọ́n máa ń mu káàkiri. Kò sí yàtọ̀ láàrin yín. Àwọn míì gẹ̀ mu kankan tó jẹ́ pé wọ́n kóbìnrin ni. Kò sí yàtọ̀ láàrin yín. Ìpè tẹ nínú ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀. Ìmí gan tí ò gbà pé ó dájú pásítọ̀ mi lọ ìlódé, obìnrin mi gan tí ò fẹ́ pásítọ̀, ìyàwó ilé mi gan dájú ìyá yáàdì lọ. Kí ló fi ń ṣèyàn? Ẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì gan yóò kọ́kọ́ ṣáájú pásítọ̀ mi gan wọ̀ ọ̀run wọ̀jọ́bọ̀ ọ̀run. Ìyún ojú òfẹ́ tuntun rí ìkankan náà ń gbogbo yín, ọkùnrin sí ọkùnrin. We are all human beings, so blood also runs through your veins. So mi ò kí ń sọ pé bóyá ẹnìkan ṣe kí nìkan. So tara ẹ bá ṣe kí sọ́kà tíyàwó bá tiẹ̀ tún lé tó ti wọ́n ti ń bẹ́ẹ̀ tẹ́ bẹ́ẹ̀dì, wọ́n ti ń bẹ́ẹ̀ túnú léṣe nǹkan ibì kan náà lára ó ṣẹ̀kù sí. Fine, ìyẹn mi ò tiẹ̀ kà yẹn kọ́ṣẹ̀ lọ́dọ̀ ẹ̀ náà, torí wàhálà ẹjọ́ tí ń bẹ wájú Ọlọ́run ó kọjá ẹjọ́ wọ́n dómi, wọ́n dó ẹ, wọ́n dó yàwó mi. Ẹjọ́ tí ń bẹ wájú Ọlọ́run pọ̀. Ṣérú ẹnìkan ní èzìá ni pẹ́pẹ́ ẹ̀yìn tí wọ́n lọ fún lọ tó lọ pa ẹ̀ máa àdúrà àwọn èèyàn tó ti pa tó páínpáínpáín tó kó sínú sọ́kàwé nínú ilé ẹ̀. Irú àwọn ẹjọ́ burúkú bá wà bẹ́ẹ̀. Àwọn kan ló mú ọ̀gá ọlọ́pàá kan tí wọ́n lù pa, tí wọ́n sá pa nílẹ̀ Kánò bí nǹkan. Irú àwọn ẹjọ́ bá wà ń bẹ̀. Ẹ̀yìn àwọn kan ń bẹ tó jẹ́ wípé wọ́n lọ digunjalè ni wọ́n pa wọ́n páínpáín àwọn èèyàn síbẹ̀. Irú àwọn ẹjọ́, irú ẹjọ́ dáadáa bá náà ó kúnlẹ̀ níwájú Ọlọ́run lẹ́nu kó wà mọ́ gbẹ́jọ́ ẹ̀yìn wọ́n mọ̀ dòyàwó mi o, wọ́n mọ̀ bọ́mọ mi sùn o, èèmọ̀ mọ̀ gbé kí Ọlọ́run. Ẹjọ́ ti bẹ́ wájú Ọlọ́run kọjá gbogbo ẹjọ́ dáadáa bá wọn. Ṣùgbọ́n ohun tá à ń gbọ́, wọ́n ní ká sọ pálẹ̀ ẹ̀jì, ṣùgbọ́n ohun tá à ń gbọ́, mi sì fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún yín, torí tí n bá fìdí ẹ̀ múlẹ̀ fún yín, mi ò fẹ́, mi ìfẹ́ kó dàbí pé àbóyá ìyálájé ó ń tọpinpin jù. Mi ò fẹ́ tọpinpin jù. Bí ò jẹ́ bẹ́ẹ̀, màá gbé information Ayọ̀ jáde síta fún yín sà. Ẹ máa bẹ̀rù social media sá. Màá gbé information Ayọ̀ jáde fún yín sà. Màá gbé picture ẹ̀, màá gbé everything nípa ẹ̀ jáde fún yín sà, kẹ́ ẹ lè mọ̀ pé tí mò ń sọ, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹgbẹ́ abẹ́ dáhùn. So ẹ jẹ́ ká ra tilẹ̀ bẹ́ẹ̀. Tẹ bá dẹ̀ fẹ́ ká máa jẹ́ kó máa bá yín tọwọ́ bọ̀, ká gbogbo information rẹ̀ jáde, àpò gbogbo fọ́tò jáde, ojú àrídẹ̀rẹ̀ dẹ̀rẹ̀ iye ẹ mọ̀ ẹ̀gbọ́n tẹ bá fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ lọ́kàn ara yín. Ṣùgbọ́n ibi tá à ń lọ kọ́ nìyẹn. Nǹkan tá à ń sọ ni wípé láti ìgbà táwa ti wá jáde, tá a ti bá yín sọ̀rọ̀ bí ọmọlúàbí, èmi ti expect wípé irú màmá yẹn ẹ̀dọ̀, ṣé ìyá ìyàwó yín gan, bóyá ìjọ tẹ̀ ti tọ́ tẹ̀ tí ẹ̀ ti gbúrò ìyàwó yín mọ́, bóyá tẹ̀ ti fẹ́ ra yín mọ́ ni o, bóyá tó kọ̀ yín sílẹ̀ àbí tẹ̀ àti ẹ̀mọ́, torí èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè fìdí ẹ̀ múlẹ̀. Èmi ò gbọ́dọ̀ parọ́, mi gbọ́dọ̀ sọ pé wọ́n ní wọ́n sọ pé kinní kan kinní kan, mi ò ní fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ìyá ìyàwó yìí lè ní expect pé ẹjọ́ ní deal. Mo sọ fún yín pé ìgbésẹ̀ tẹ́ máa gbé ló máa short gbogbo ohun tó wà lórí afẹ́fẹ́, ló máa short ẹ̀ down. Bọ́ ẹ̀yin gbogbo ẹ̀yin kan fẹ́ bà Christendom jẹ́, ẹ̀ wá dákẹ́, ẹni k'anybody má gbèjà yín.
Ṣùgbọ́n Fálànà fẹ́ gbèjà yín, ẹ fẹ́ kọ́ drag Fálànà lórí ìkànnì yìí ju I Better Pass My Landlord generator. Torí tó bá yá ń sìn wá ní à bó ṣe máa ń ṣe nìyẹn, wá ní à èmi kọ́ ni mo lọ pé Fálànà, àwọn ọmọ ọjọ́ mi ní àwọn elders, àwọn ìgbìmọ̀ kan, àwọn ìgbìmọ̀ Holy Spirit sọ fún tó bá pásítọ̀ yìí sọ̀rọ̀ wípé kẹ́ ẹ fi jà fọlọ́run jà, kẹ́ ẹ mọ̀ sọ anything. Ẹ̀yin ìgbìmọ̀ tẹ́ bá tún wá lọ ń gbéṣẹ́ fún Fẹ́mi ẹ̀fẹ́ bàbá Fálànà, àwọn àmọ̀gbà yẹn bóyá Holy Spirit kọ́lẹ̀ yín bá ṣiṣẹ́. Àmọ́ bóyá Holy Spirit kọ́lẹ̀ yín bá ṣiṣẹ́. Èmi expect Prophet Olúalọ́. Why tí ẹ̀yin ò ṣe try pé irú ìyá ìyàwó yín yẹn, màmá, mo ní ẹ má bínú màmá, mo busy ni. Ṣe rí iṣẹ́ ìránṣẹ́ tá a ṣe yẹn náà mọ̀ kó máa ń gba time. Ẹ má bínú màmá, mo gbọ́ wọ́n sọ pé ẹ̀gbúrò ṣe yẹ mi sí mi, ìmọ̀ pé ẹ wà ṣe má mi ìmọ̀ pé ẹ máa ń wà. Èmi gan ṣe sọ pé ó tó jọ́ mẹ́ta pé kí n wá wáyè tí mo ṣe máa dé ọ̀dọ̀ yín. Wọ́n ẹ jẹ́ ká ṣe báyìí. Pánpánpánpánpán, WhatsApp wà bẹ́ẹ̀ o. Ẹ lè sọ pé Yẹ́misí òní tó wà ní aráàlú èbó kò ní fóònù, kò ní WhatsApp o. Pánpánpánpánpán, ẹ lọ ẹ lè gbé sí fídíò. Ẹ ló má ìdí àbáwo ní kọjọ́ mẹ́ta. Wo àwọn màmá wà ní màmá ti wà worried gan o. Màmá láwọn orí ẹ kílé tó pé màmá mi mọ̀ pé ò bá wọn sọ̀rọ̀ jọ, ó dàn ó dàn, ó yá bá màmá sọ̀rọ̀. Ẹ dẹ̀ gbé fóònù fún ìyá. Ọkọ mi, kí ló dé? Ọ̀sẹ̀ wá fojú mi sọ́nà, mi ò rí ẹ, mo ti ń pa, mo ti sunkún sunkún ara mi. Màmá, ẹ má bínú. À bó wà ní ẹ Yẹ́misí ọkọ mi, ìwọ mo rí wẹ́rẹ́ ẹ, bó wà ní àwọn ọmọ ńkọ́, kìnnìkan kìnnìkan, igbá kàwọ́ kan, inú everybody adé dùn. Ọ̀rọ̀ yìí bá níyanjú láì ṣe pé màmá gan travel láti Nàìjíríà lọ síbi tí ọmọ wọn bá wà. Ordinary video call ìbá ti solve gbogbo problem yìí. Video call lè solve problem tó wà nílẹ̀ tí ò bá sí nǹkan míì inú ẹ̀. Ẹni Ọlọ́run mà kí ń gbé ń bi rúdurùdu. Ṣé ní ìsìn ilẹ̀ fẹ́ mú yàrá jẹ ni? Bọ́lá bá ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, àwọn yóò tún mọ ròrò kú rẹ, bóyá obìnrin àjẹ́ ẹ kí ni yóò ròyìn fóṣù 9, ẹ ti ń pè lájẹ́. Ìgbà tó jìyà lórí ọmọ, ẹ ti ń pè lájẹ́, ẹ pè lájẹ́ ńgbà náà. Ìyá yẹn lòun ṣaláàrú ìgbà tó bá yàn fọ kíní kan káàkiri, ẹ ò pè lájẹ́ ńgbà náà. Ó tọ́ ọmọ, ọmọ dùn wò, ó dùn fẹ́, ẹ ò pè lájẹ́ ńsìn, ẹ pè lájẹ́. Ó fọmọ fọkọ, ẹ ò pè lájẹ́ ńgbà náà. Wáyé tí ẹ fi ń rorò kúrò sí ìyá yẹn lẹ́yìn tẹ́ wà lọ́ndà comment section? Ìwọ náà tó ojóbìnrin, ó ti gbàgbé ni. Èyí máa ń fọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ wò ni pé Ọlọ́run má tiẹ̀ jẹ́ kárí kó jẹ́ pé òwò náà ló bá bírú ọmọ bẹ́ẹ̀ tí wọ́n lè bá ṣe, how would you feel? Ṣé ẹnì kí ìyá yẹn dákẹ́ ni? Màmá yẹn ti dàgbà náà, ṣé kò wá ní rọ́mọ pé màmá yẹn tó kásẹ̀ ńlẹ̀ ni? Àná kò yẹ kó rí báyẹn. Àǹtí Àgbàlá Gabriel, mo ní pé Àgbàlá Gabriel jáde, Àgbàlá Gabriel ó ń sọ̀rọ̀ ẹ, ó fún mi ní 2 million kan few weeks, ó tún wá fún mi ní 500,000. Kí ni ìtumọ̀ yẹn? I don't understand. Ṣé owó lèèyàn fi ń péye níwájú Ọlọ́run ni? Ẹ jẹ́ mọ́ fẹ́ràn owó ju Ọlọ́run lọ. Ṣé owó lèèyàn fi ń péye níwájú Ọlọ́run ni? Èèyàn fún ẹ lówó, ó ṣe ó fún ẹ nítorí àánú, kò mí wípé bóyá ó jẹ́ ènìyàn tó mọ́ níwájú Ọlọ́run àbí pé bóyá ó wà innocent lórí case tó wà lẹ́yìn. Tó bá yẹ pé ẹ fẹ́ celebrate ẹ̀ nígbà tó ń ṣe birthday ní happy birthday tó kíní kan nǹkan kẹ́ẹ̀kí, èwo ni ó fún ẹ? Ó fún ẹ ní 2 million kan, ẹ ó tún wá jáde, ó tún fún ẹ ní 500,000 kan, ẹ èèyàn kíní kan. So ìyẹn ti wá justify pé èèyàn Ọlọ́run, ó èèyàn dáadáa níwájú Ọlọ́run. Ṣe owó báyìí ló fi ń justify èèyàn láti mọ̀ bí èèyàn bá ṣe jẹ́ níwájú Ọlọ́run, bó ṣe tóbi tó? Ó ṣọ́ ara ẹ. Ẹ má gbé owó ṣáájú. Ìjọba ènìyàn ló jẹ́ number one. Owó kéré jù nínú tá à ń sọ yìí. Èèyàn bá fi gbogbo gbogbo ilé kó fi ṣe owó, kó fi ṣe dúkìá, kó fi ṣe ọrọ̀, fífi inú ayé náà ni gbogbo ẹ mọ. Ilé ayé, ilé asán. Vanity upon vanity. Nǹkan tí ẹ̀jẹ̀ Bíbélì sọ fún wa nìyẹn. Vanity upon vanity. Ẹgbẹ́ owó sẹ́gbẹ́ kan. Humanity number one.
So anybody tó bá ti gbówó fún ẹ sì báyìí, àbí tó bá ti mú owó wá sọ́dọ̀ ẹ báyìí, ó ti pé níwájú Ọlọ́run yẹn. Ṣé Bíbélì tiẹ̀ náà sọ fún wọn nìyẹn? You dey play, má whine wa. Àgbàlá Gabriel, don't whine us, be careful. Má fi ara ṣe. Bíbélì sọ pé ègbé ni fún ẹnikẹ́ni tó fi ènìyàn ẹlẹ́ran ara tó fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. It is good pé gbà tí wọn náà ní tó ní àwọn issue lórí ìkànnì yìí, àwọn ènìyàn jáde, wọ́n support ẹ, fine. Issue tó jáde yẹn, ó yàtọ̀ sọ́rọ̀ tó wà lẹ̀. Ìwọ ṣe pé ìyàwó tiẹ̀ pamọ́? Ṣé bí gbogbo alárí blessing ìyàwó ẹ? Ṣé wọ́n gbé blessing ìyàwó tiẹ̀, ṣé ó gbé pamọ́ ni? Gbogbo ọ̀gbà tó lọ sí UK, nígbà rí blessing tó ṣe tó wàásù ní ṣọ́ọ̀ṣì, abáàrí blessing ìyàwó ẹ̀ mẹ́ ṣáàrí mọ́mí jíyò mẹ́rin. Àgbàlá Gabriel, ìgbà tí ìyàwó ẹ tó rù láyọ̀, tó sọ̀ láyọ̀, tó bímọ làǹtìlanti, ṣé o pariwo síta ni? Gbogbo èèyàn máa kí ẹ, wọn máa wọ́n gẹ́rẹ́rẹ́rẹ́ ní Àgbàlá Gabriel Foundation bíbẹ̀ yẹn tó máa tí wọ́n lọ ń kí ẹ pé o kú oríire, pé o bí ọmọ, wọn máa kí ọmọ tuntun káàbọ̀. Ìgbà tẹ́ ẹ tún parí ìkómọ, ṣé ìwọ àti ìyàwó ẹ̀ jáde síta tẹ́ ẹ tún dúpẹ́ lọ gbogbo àwọn ènìyàn tó wá o pé ẹ ṣé, ẹ kú dìde o? So what are you now telling us? Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ máa support ara yín ni? Ó jẹ́ mọ̀ wọnú kákọ́ọ̀sì, ó mọ̀ kéré ẹ mọ̀ fẹ̀mí sọ́nà. Ó jẹ́ mọ̀ wọnú kákọ́ọ̀sì, kọ́ mọ̀ fi owó force wọnú kákọ́ọ̀sì, torí èmi ò mọ̀ tó ń bá ká. You can come out to celebrate it, but kò yẹ kó tiẹ̀ sọ̀rọ̀ owó rárá rárá rárá. We are not interested. Time ìkọ́ ni wọ́n sọ̀rọ̀ nípa owó. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ju ọ̀rọ̀ owó lọ. Tó bá tiẹ̀ máa sọ̀rọ̀ owó yẹn, ó máa jẹ́ another thing, another time entirely. Kì í ṣe nígbà tí wọ́n ń sọ owó ọ̀rọ̀ báyìí, wọ́n á sọ pé ẹ ó fún mi ní 2 million kan after kinní kan, ẹ ẹ ò ní ìtẹ̀rí, ó tún wá fún ẹ lówó. Irú owó kí ló fún ẹ? Kí ló rà lọ́wọ́ ẹ̀? Kí lẹ́jọ́ ta fúnra yín? Ọlọ́run ò fẹ́rù ẹ̀. Èmi ò sí lẹ́yìn alábòsí o, èmi ò sí lẹ́yìn alábòsí. Any man of God tí mo bá rí wípé ẹ̀sùn tí wọ́n fi kàn án, tí bá rí pọ́kù díẹ̀ káàtó, then I will come out, I will speak for that person. But wọ́n bá fi ẹ̀sùn míì kàn án tó bá kù díẹ̀ káàtó, I will still say the truth. Àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Èmi ò bẹ̀rù ẹnikẹ́ni. Ọlọ́run ẹlẹ́dàá aṣẹ̀dá mẹ̀dá mi nìkan ni mo bẹ̀rù. Bí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ṣe rí nìyẹn. So fún gbogbo ẹ̀yin náà tẹ́ tún ẹ̀yin tẹ́ jẹ́ pastors, tẹ́ tí support, tẹ́ tí support. Hey, Moshe Gold, friendship me, how are you? Gbogbo ẹ̀yin pastors náà tẹ́ tí come out, tẹ́ tí support, tẹ́ tí support, ìyẹn náà dáa, but ẹ má jẹ́ ká máa yọ fún ilé ẹyọ kọ̀ọ̀kan. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀, ẹ jẹ́ ká sọ. Ẹ ò bí ṣé lẹ́yìn ṣe gbéyàwó tí yín pamọ́ nìyẹn. A ti rí òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ó bímọ, ó bí abirùn, ó bá àwọn ọmọ tó wà tó a gbọ́dọ̀ pé wọ́n pé wọ́n ní wọ́n wà physical. Ẹ wò, ẹ jẹ́ ká sọ pé àwọn ọmọ tó jẹ́ pé àkàndá ẹ̀dá tí wọn ò dẹ̀ gbé pamọ́, wọn ò gbé àwọn ọmọ wọn pamọ́, àtìyàwó àtọmọ wọn ò gbéra wọn pamọ́, nítorí wọ́n gbà wípé Ọlọ́run ọba òun ló fún wọn, òun ló yọ̀ǹda ẹ̀ fún wọn. A rí òjíṣẹ́ Ọlọ́run tó máa fẹ́ ìyàwó, bóyá ìgbà tó fẹ́ ìyàwó yẹn, ìpè rẹ̀ ò tí ì lálẹ́ wù báyìí, tó jẹ́ pé ìyàwó ẹ̀ gan ó búrẹ́wà tí ò fáìn, kò gbé pamọ́. Àwọn wo ni mentor ẹ̀yìn Olúalọ́? Ẹ jẹ́ ká mọ mentor Prophet Olúalọ́, káwọ́ bóyá àwọn tóun fi ṣe mentor, àwọn tó ń tọpasẹ̀ wọn nínú ìgbàgbọ́, bóyá gbogbo wọn ló gbéyàwó wọn pamọ́. Let's know. Olúalọ́, I must confess to you, èmi ò ní parọ́ fún ẹ, ó handle case dáadáa. Ìwọ ló fọṣẹ yí rẹ. Because Ọlọ́run la ọ̀nà sílẹ̀ tó o lè fi yanjú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀ tí gbogbo tí ò ní sáriwo kankan. Ìwọ lóòótọ́ ó ń ṣagídí nìyẹn náà. Ìyá ìyàwó ẹ á wá, Wọ́n ní wọn ìyá màmá ní màmá ló fẹ̀sùn pẹ́. Ó ní wọn ò ní jẹ́ kó rí. Ó ní wọn tó bá ti jàjà rí ẹ, ó ní láàrin ìṣẹ́jú 2 wọn ní kó máa lọ, kó máa lọ, kó máa lọ, kó máa lọ. Wọ́n yẹ kí ní kò gbogbo tó bá máa bá sọ, kó máa sọ lórí fóònù. Ah ah, who does that? Èèyàn Ọlọ́run, pásítọ̀ táwa lè yan Ọlọ́run báyìí. Ǹjẹ́ tí ìwé bá ṣẹlẹ̀ nínú ilé tọ̀dọ̀ tiwa tí mo wá ní wọn gẹ́gẹ́ bíi prophet, ǹjẹ́ mo lè tí bá wá fẹjọ́ sùn ọ́ pé ẹ wo nǹkan tọkọ mi ṣe fún ìyá mi, pé kò jẹ́ kí màmá wọlé, ṣe ló kàn sọ pé màmá máa lọ, máa lọ, máa lọ? Ẹjọ́ ẹ̀yìn ẹjọ́ wo ló fẹ́ dá? Advice wo ló fẹ́ sọ fún wa nílé wa? Báwo ni wọ́n ṣe fẹ́ to ilé tiwa? Ò ní tó ìgbéraga ni Bíbélì sọ pé ó máa ń ṣíwájú ìparun. Ìgbéraga, Bíbélì sọ pé ó máa ń ṣíwájú ìparun. Bíbélì sọ pé ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí sọ fún àwọn ọjọ́. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti bá ẹ sọ̀rọ̀, Prophet Olúalọ́. Ìwọ gangan fúnra rẹ ni wàá ṣe àtúnṣe. Ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹ mọ́ máa ṣe do as I say, don't do as I do. Torí irú ìwà tó ń wù yìí, ìwà do as I say ni o, don't do as I do. Béèyàn bá tọrú pasẹ̀ ẹ̀yin nínú ìgbàgbọ́, olúwa rẹ̀ nínú kòtò báyìí ní lọ. Bíbélì sọ pé ohun ẹlẹ́gẹ́ ni àwọn obìnrin jẹ́. Assignment tí Ọlọ́run ọba mi gan fún ẹ tó wà láàrin ọkọ àti ìyàwó, ṣó tẹ̀lé báyẹn? Bíbélì sọ wípé ó ní kí àwọn obìnrin, ó ní ká wà submissive sí àwọn ọkọ wa. Ó ní ẹ̀yin obìnrin, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín. Bíbélì sọ wípé ó ní ẹ̀yin ọkọ, ẹ ṣe kí ni? Ó ní kẹ́ ẹ fẹ́ràn àwọn aya yín. Ṣé bá ṣe ń fẹ́ràn obìnrin nìyẹn? Ṣé o wá tẹ̀lé tí Bíbélì sọ? Apá abo lára Bíbélì lẹ́yìn kàǹtì yín tẹ́ pé láyé lójijì Ọlọ́run tẹ́ ń gbéyàwó yín pamọ́. Apá abo lẹ̀ káànú Bíbélì, ẹ sọ fún wa. Ṣé Old Testament àbí New Testament, Seven Book of Moses àbí Saint Angelina kan lẹ̀ ká? Ẹ jẹ́ àmọ́ bí tẹ́ bá kà ní Bíbélì. Tó bá jẹ́ Bíbélì kan náà tá a jọ kà yìí, Ọlọ́run ti là á sílẹ̀, ètò àti ìlànà à ń tẹ̀lé tí wà fún gbogbo àwa Kìrìsìtẹ́nì táwọn máa tẹ̀lé, tó jẹ́ kí inú ilé wa àti ọ̀dẹ̀dẹ̀ wa kó rójú ráyè. Yóò bá sì ní obìnrin tá a bá fẹ́ràn lọ́mọ rẹ̀ ń wù ni. Ní gbogbo ògbà, mo fẹ́ kẹ́yìn èèyàn máa mọ̀ wípé tẹ́ ẹ bá sọ wípé àwọn fámìlì ìyá ẹ̀ ṣe wá rí, bàbá ẹ̀ ṣe yẹ kí ní ibà àjálà kìsà ní ìyá tó bí mi lọ́mọ ábọ̀lẹ̀ tà sí àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìyá mi ni ìyá mi. Ẹ gbọ́. Kí ló dé? Ẹ má gbàgbé wípé inú òkòkò dúdú màmá tẹ́ rí tí ò jámọ́ nǹkan kan níwájú yín, ìyá 80 years yìí, òun náà mọ̀ sí oge rí. Inú òkòkò dúdú ẹ̀ ní ẹ̀kọ́ funfun ìyàwó tó lọ tọrọ ń bẹ̀ ní gbogbo obìnrin tó wà ń gbà náà, ó lọ tọrọ náà. Màmá tó yẹ kẹ́ ẹ mọ́ tọ́jú ìyá ìyàwó ẹ̀, kẹ́ ẹ mọ́ tọ́jú ìyá, kẹ́ ẹ mọ́ fi kí ìyá yẹn kó mọ́ fi ọlá rẹ̀ mi, kó mọ́ ṣàdúrà fún un ní gbogbo ìgbà. Màmá pẹ̀lú ewu lórí kó mọ́ dààmú kó lóun ò rí ọmọ o. Èmi ò mọ ikú tó máa pàgbà tá à ní bá po lórí ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lágbàánu family wọn now that you can easily talk to. Tí ẹ bá lọ síbẹ̀, òpònú wo ló ń sọ̀rọ̀? Olútóyìn Ọ̀jẹ́ Oyèdìran, ó rẹ̀ pé ẹ̀gọ̀. Tẹ bá inú ń bí mi, tẹ bá sọ nonsense bí màá kó fún yín gan, torí mi ò kí sọ̀rọ̀ lórí show mi, kò mí pé mi ò lè sọ̀rọ̀. Tẹ bá sọ nonsense bí. Ẹ tó bá ní làákàyè mo fẹ́ rí bí ìwọ tó bá mọ̀ pé ọpọlọ ẹ ó ti kúrú, ó ti jẹ̀pọ̀, Please get out on my page. Àwọn kan rán dandan nǹkan tí ẹ bá ní gbà, ẹ mọ̀ fi bí ẹlòmíì. Ó wá sórí tó bá wá sọ máa, I will block you. I don't bloody care who you are. Mo ń bọ́ ẹ lọ́wọ́, so tó gbọ́ tó bá forí kó moment mo wà, yóò forí kó nìyẹn. Friendship mi, Fọlákẹ́mi Juliet Ogunyemi, how are you, sweetheart? Ẹ má bínú jàre, wọ́n jẹ́ kí ló bí mi ni. God bless you, Mọ́mí Catherine Tọ́lá Adéjọyè gbìn. Nígbà tí báwo, nígbà tẹ́lẹ̀ lówó lọ́wọ́, ẹ lọ́lá, ẹ ní gbogbo, ẹ níyì, ẹ ní gbogbo ẹ wo ibi tí ìyá máa ń gbé ní fàkì, ẹ wo ibi tí màmá ń gbé ní fàkì. Ẹ̀yin obìnrin tẹ́ wà ń lé ọkọ tọ́lọ́run ràn lọ́wọ́, tẹ́ lówó, tẹ́ lọ́lá, ó yẹ ká lè máa rí ọlá pé ẹ̀yin ará tù níbi tẹ́ wà lára àwọn òbí yín. Opportunity ni ìwọ tó bá sì ní ìyá láyé, tó ní bàbá láyé. Àwọn òbí wa yìí, nígbà kan ni wọ́n young. Ìgbà míì gan á wọ àwọn òbí wa báyìí, ó yẹ bóyá ó ń ṣe yín, wàá wò wọ́n báyìí pé, "Ah, èyí màámi máa ti ń dàgbà, màámi ti yàtọ̀ sí." Bóyá ó ní picture kan tẹ́jọ yà ń bà wá ní, "Ah, màámi, ṣé ìlélẹ̀ èrò á máa bẹ̀ pé èyí lọ ṣàánú mi, mo fẹ́ kí màmá yìí ṣe pẹ́ pẹ̀lú mi o." Màmá 80 years, ṣe fẹ́ kí ìyá yẹn kọ́ tẹ̀ ṣe kẹ̀kẹ́ lónìí, kó tẹ̀ pé wọ́n tẹ̀ ń débòde ọ̀run náà, wọ́n pàdé ara wọn, kó wá pàdé ọkọ ẹ̀, kí wá ní ìlẹ́ o, ọmọ tí mo fi ṣó ẹ, mo ní kó bá ń wò nǹkan, kí màá wá máa sọ kóbokòbo, kó máa sọ kábàkàbà. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run náà. For those of you who are saying that ẹ kí ló tó fi ń gbọ́n fi ń béèrè kò kí lè yóò lé ẹ̀yin. In fact, ibi tá a dé lónìí, Prophet Olúwalọ́ ló gbé àwọn èèyàn débẹ̀. Phone number ti parí ọ, phone call, just ordinary phone call ti parí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Màmá, hey, phone call, ó yá, pánpánpánpánpán, hello, bá màmá sọ̀rọ̀ o, bá màmá sọ̀rọ̀ o, wọ́n ní wọn ò gbúrú ẹ o, kí ló tó pè wọ́n màmá? Ah, video call lásán ó ti yanjú gbogbo àròyé. Ọ̀rọ̀ yóò bá má dé ta. Kí ló lè bẹ̀? Kí lọ̀rọ̀ ìdọ̀rọ̀ lọ́ọ̀yà fún? Kí ló dé bá ń tẹ́tì à ń gba lọ́ọ̀yà fún? Kí ló dé tá à ń pèwé ìpèjọ fún yàn fún? Nínú ọ̀rọ̀ tẹ́lẹ̀ fi ọ̀rọ̀ ordinary phone call kẹ́ ẹ fi yanjú, kẹ́ ẹ kàn ṣe video call. Gbogbo eléyìí lọ́básanjọ́ bá wa ṣe fún ẹ̀yìn Àṣàbí Àdé, how are you? Ṣé lórí ọ̀rọ̀ phone call yìí, fídíò ní lórí WhatsApp lásán, pápápápápá, ẹ̀ ló ká sì máa ríra wa, ká máa rẹ́rìn-ín, à lè fọwọ́ kanra wa ní gbogbo nǹkan lá máa ṣe. Bóun dáná lọ́wọ́, wàá gbélẹ̀ báyìí. Èló náà ń ta fóònù? Èló ní fóònù, Android phone tẹ́ máa rà fún màmá pé màmá ẹgbẹ́ máa fi gbóhùn ọmọ yín lójoojúmọ́? Kí ló dé? You are more than that. Kí ló wá dé? Tó bá ṣe pọ́kù díẹ̀ káàtó pé ó fẹ́ tẹ ọmọ náà ni, kò sí tó bá lókè tí ilé ọgbà wọn á lágbà lé wọn náà, wọn á ní dáúdù nù lé wọn, wọn á ní bẹ́ẹ̀rẹ̀ nù lé wọn, lágbo lé wọn tẹ́ ẹ lè lọ bá tó máa mọ̀ nípẹ̀. Àwọn yẹn ló máa mú màmá yẹn mọ́lẹ̀. Ee, màmá, ẹ má worry, àwa ti ẹ̀ gbúrò ẹ̀. Ṣé kò tí ì pè yín ni? Àwọn ló máa pè yín màmá. A ti rí àwọn tó jẹ́ wípé wọ́n sì lóbìí láyé, bóyá ẹni tó jẹ́ bí olú ọmọ wọn, ikú bá wọlé, ó gbé olú ọmọ lọ. Mo kàn fi ń ṣe o, mo fi ń ṣàkàwé ni o. Tó wọ́ọ̀tì jù láyé nìyẹn. Ikú wọlé, ó sì mú olú ọmọ lọ. Bọ̀ nítorí pé màmá ti dàgbà, tàbí ó sì ní bàbá àbí ìyá láwọn ti dàgbà, àwọn mọ̀lẹ́bí àrò pé, ah, kò máa gbọ́dọ̀ gbọ́, wọ́n á sì máa bò láàrin ara wọn. Ṣé ẹ̀ tí ìgbọ̀rú ẹ̀ ni? Kódà wọ́n á tún ra nǹkan etiquette, wọ́n á ra nǹkan, wọ́n á lọ fi jíṣẹ́ pé, ah, lágbájá ní ká fún yín o, kí ni ah, kí lélẹ́ mi ò kò wá wálé ẹ̀, ó sì máa wálé, kò sí ní wọ́n ti lọ lóyìnbó bọ̀. Ẹ wo nǹkan ò tí ì ṣe dáadáa fún ni, a sì ń gbúrò ẹ o, àwa ń gbúrò ẹ, kódà òun lọ́rọ̀ wá sí yín o. Wọ́n dẹ̀ máa pàṣẹ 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 pàṣẹ. Nígbà tó bá tó pẹ́ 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 tí màmá yẹn tí wọ́n táwọn òbí ti ń dààmú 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 dààmú, wọ́n á kàn tún dọ́gbọ́n ni, wọ́n á kàn tún lọ wẹ́ nìkan tí ohun èèyàn màmá yẹn ti máa dàgbà, Tóun ẹ̀ tún fẹ́ ṣe ohun kìíní kan, wá ní kó ṣe voice note, á kàn ṣe voice note: "Màámi, ẹ kú ọjọ́ mẹ́ta, mo ti fi nǹkan ránṣẹ́ sí yẹn, má bínú, ìlú òyìnbó ni mo wà, màá wálé, màá rí inú màmá." Wọn á ti play màmá ọmọ yín ní ẹ wò, á ṣáà sọ fún pé ẹ̀ẹ́dẹ̀ nírú fóònù ni màmá o, ẹ wò, ẹgbọ́n nǹkan tó sọ, ó ní ká máa kí yín, òun ló fowó ránṣẹ́, ó ní kẹ́ máa fi jẹun báyìí, òun ló ra gbogbo eléyìí ránṣẹ́. Ṣé kò sí ni? Ìmí ìwà gan tí wọn ò ní sọ fún tí màmá yẹn máa fi dàgbàdàgbà tó máa fi jáde láyé, ṣùgbọ́n màlẹ́bí máa mọ̀ nípa ẹ̀ tí wọ́n á jọ máa pàṣẹ ẹni, wọn ò dẹ̀ ní jẹ́ kí ìyá yẹn ó mọ̀. Ìtò wọ́ọ̀sì jù láyé tó lè ṣẹlẹ̀ nìyẹn. Irú ẹ̀ gan ẹnìkan ò lè dá hun, ọkọ ò lè dá hun, ó gbọ́dọ̀ kárí mọ̀lẹ́bí ìyàwó. Àwọn kan sọ pé bóyá kò wà mentally stable. Tí ò bá wà mentally stable náà, ó yẹ kí family ìyàwó wà tí èèyàn máa carry along. You can't just erase obìnrin. Ẹ mọ ìdílé wa ni. Ẹ máa sọ, "Me and my husband, me and my wife, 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 I love my wife, my baby, my baby, my wife, my wife." Kò ní ó jábọ́ látọ̀run ni, kò lẹ́ni tó bí ni. Ẹ máa carry wọn along no matter what. I carry family along. Àwọn ẹ̀yin lẹ bá àwọn ló jẹ́ ló sún wa débi tá a dé lónìí. Obìnrin lèmi náà. Ẹ wo iṣẹ́ ọmọ kò easy. Gbogbo abiyamọ pátápátá tó ń gbọ́ mi, ọmọ wa ò ní sọnù, ọmọ yín ò ní sọnù, ọmọ tèmi náà ò ní sọnù. Gbogbo wa, àwa tá a ṣòwò ọmọ, àwọn èèyàn mọ nǹkan tí mò ń sọ pé kò easy. Actress Jumoke George kò tí ì pé 80 years now, ó ti dìdàkudà tán lórí pé kò rọmọ. Táwọn kan tiẹ̀ sọ pé wọ́n ń gbúrò ẹ̀, pé òun kò tí ì gbúrò ẹ̀ lásán, ọ̀tẹ́ ẹ̀ ó dìdàkudà náà. Abọ́sibọ́sí màmá 80 years, màmá dẹ̀ ń dààmú, ẹ̀ ń dààmú màmá ẹ̀, màmá ń wá yín wá. Ó ní allege màmá yẹn lẹ́ẹ̀ jẹ́ kó ń rí ọ, ẹ̀ bá òun sọ̀rọ̀. Kí ló kẹ́ ẹ wá pé màmá, kẹ́ ẹ bá màmá sọ̀rọ̀, ṣé kò dáa ni? Èyí lẹ jẹ́ kó máa drag yín. Èmi ò lọ́lọ́ nǹkan ló pè yín, ó ṣeé ṣe. Èmi ò ṣe rí, èmi ò dájọ́ yín bóyá kí n sọ pé bóyá fake prophet ni yín, mi ò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ ò ìwà yín kù díẹ̀ káàtó, ẹ ò gbé ire yẹn, ẹ ò ṣe dáadáa délẹ̀. Ẹni nìkan tí kọ́ má ti wà, ìwà tẹ́ wù ní ó kù díẹ̀ káàtó, ìwà yín ò péye tó. Nígbà tí gbogbo èèyàn ti ń sọ látọjọ́ ẹ̀ tó ti ń drag yín, drag yín, kò sí nǹkan tó kọ́ sí níbẹ̀. Kẹ́ ẹ má lè lọ sí fàkì lọ́dọ̀ màmá, kẹ́ ẹ rán èèyàn bó ṣe driver yín àbí ẹbẹ́ ní branch ńbẹ̀, kẹ́ ẹ mú kan nínú àwọn pásítọ̀ yín, kẹ́ ẹ ní kó lọ gbé fóònù fún màmá. Ẹ pè pásítọ̀ yín láti bẹ̀, ẹ connect ìyàwó yín mọ́, kẹ́ ẹ ṣe three way calls, three way calls, kẹ́ ẹ wà ní orí fóònù. Pásítọ̀ yín á gbé fóònù fún màmá, ẹ̀yin ti connect ìyàwó yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ máa hard ìyàwó yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta máa wà lórí ẹ̀. Màmá máa rí, ẹ máa trash gbogbo ọ̀rọ̀ yẹn. Màmá ló máa jáde sá pé ẹ ṣé o, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, mo ti gbúrò ọmọ mi, àlàáfíà lówó, ẹ ṣé o. Ọ̀rọ̀ ya ti tán. Kí lẹ̀ ń fà bẹ́ẹ̀? Kí lẹ̀ ń gbàgbé ní gbàgbọ́ ọtí? Kí ló fọ̀rọ̀ ọlọ́pàá ní ọ̀rọ̀ tó wà nílẹ̀? Kí ló dé? Àìmọye ìjíṣẹ́ Ọlọ́run, wọ́n máa ń pass through a lot of things láti sọ fún wa. Bọ́bẹ́ bá ṣe handle ẹ̀ ló máa má ta. Kò sí bídì, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí yóò gbà. Ẹ ò ṣe dáadáa. Ẹ̀yin lẹ sún wa débi tá a débi lónìí. Ẹ̀ update, ẹ̀ ń ṣe àdúrà kíní kan lọ́jọ́ mẹ́ta, ẹ̀ ń ṣètò ẹ̀ mo àwọn under comment section, mo kàn máa wọ ẹlòmíì àwọn under comment section, ẹ̀ ẹ̀ you will kíní kan, ẹ̀ wọn ò lè bà yín lórúkọ jẹ́, ẹ̀ God will see you through, more strength, God will not pull you down, they wanted to pull you down. Àbí pásọ̀ yín fẹ́ pull ara ẹ̀ down? Àbẹ́ ẹ̀ lọ́pọlọ ni? Kí pásọ̀ kàn jáde kan sọ wí kán lọ bá màmá yẹn, ó ti tán. Màmá ló máa padà jáde síta pé kò sí wàhálà mọ́. Ẹ̀yin lẹ fẹ́ kó máa drag Christian báyìí. Christendom wá ní ẹ̀rí bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń ṣe odidi a whole pastor, ẹ̀rí pé wà annoying. Ẹ̀yin lẹ jẹ́ kó máa drag yín. Ok, báwo lẹ fi ìgbà ṣe máa jáde ká support yín torí ẹ jẹ́ pastor? Èmi ìmọ̀ support, mi ìmọ̀ sápamọ́ sẹ́yìn ẹ̀ka kan, èmi ìmọ̀ support irọ́, ẹ mọ́ mọ́ bínú. Èmi ì support fake, mi ì support irọ́.
Ìwà tẹ́ ẹ wù, ẹ ṣe ìwà tó yẹ ká dúró gbọngbọn tì yín pé à gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká lọ support lágbájá. Ẹ ṣe wà yẹn nítorí pé obìnrin lèmi náà, obìnrin ni mí. Èmi náà mọ̀ pé owó ọmọ bíbí ò easy. I know what I'm talking about. Òwú ọmọ bíbí ò easy. So k'anybody má wá sí kó wá máa believe pé nǹkan tí pásítọ̀ yẹn ṣe dáa. Ìwọ tó bá jóbìnrin wà mọ̀ pé kò easy. It's a thing tí máa yí le tó lè settle behind the closed door, behind the camera. Kẹ má gbé wá sórí afẹ́fẹ́. Why tẹ́ fi allow kan wá máa drag yín lórí afẹ́fẹ́ fún nǹkan tẹ́ lè ṣe, tẹ́ lè settle amicably? Why tẹ́ gbé wá débi tá a wà lónìí? Àwọn ẹ̀rẹ́ sọ pé ó ti pẹ́ tó ti tọrọ ti wà nílẹ̀ tó ti germinate. Then another thing again, mo wo interview Prophet Olúwalọ́gbà kan, ọ̀rọ̀ interview kọ́ rẹ̀ pé àwọn tó ṣe cut and paste ló gé ibi tí bá a sọ̀rọ̀ ló ti sọ wípé ẹnìkan lára ẹni tó ń mú mọ́ra, ẹni tó ń ṣe dáadáa fún òun, mú travel, òun ló jáde sórí afẹ́fẹ́. Why? Another thing náà nìyẹn. Mo lè rí pé èmi náà lọ direction yẹn lọ́jọ́ yẹn kó tó di pé mo padà lọ ṣèwádìí mi dáadáa. Pásítọ̀ Olúwalọ́, ẹni tẹ́ ẹ pè, Prophet Olú, ẹni tẹ́ ẹ pè ní Pásítọ̀ Ṣẹ́gun yẹn tẹ́ ẹ rí ìfọ ọ̀rọ̀ yẹn sí, òun kọ́ ló gbọ́rọ̀ yín wá sórí social media. Why tẹ́ fi ń parọ́ mọ́? Why tẹ́ ṣe ń da gbogbo ẹ̀ lé lórí? Why tẹ́ fi ń da gbogbo ẹ̀ lé lórí? Àwọn family ìyàwó ti gbẹ́jọ́ wá, ẹjọ́ ti wà lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń treat case yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé àwọn tó máa ń pè àwọn àwa tá a máa ń sọ̀rọ̀ tó ń pè wá lẹ́yìn ètò kan tó wá máa sọ wípé ẹnìkan náà wà ní lára ìkankan náà ní pásítọ̀, àwọn pásítọ̀ yẹn, ẹnìkan náà wà, pásítọ̀ wọn kan wà nígbà kan sọ pé òun náà ṣe báyìí fọmọ ọjọ́, ó fọmọ ọjọ́ kan lóyún, ó ṣe kíní kan kíní kan, kíní kan, kí lorúkọ ẹ̀? Pásítọ̀ Ṣẹ́gun lorúkọ Pásítọ̀ Ṣẹ́gun fi jáde. So gbogbo àwa tá a bá ń sọ̀rọ̀, tá a bá sọ pé wọ́n ní Ṣẹ́gun ló gbẹ́jọ́ wá, wọ́n ń dìlé Ṣẹ́gun lórí ni. Tẹ́ bá ní issue pẹ̀lú Ṣẹ́gun, kò mí pé Ṣẹ́gun ló gbẹ́jọ́ wá. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá wà. Èmi ò sí ìdí àbòsí o. Èmi ò sọ pé Pásítọ̀ Ṣẹ́gun yẹn péye, torí gbogbo àwọn nǹkan, àwọn ọ̀rọ̀ ẹ̀ náà ó wà lórí table mi rẹpẹtẹ, ṣùgbọ́n kì í ṣe òun ló gbẹ́jọ́ Pásítọ̀ Olúwa ló wá. Òun náà ní issue pẹ̀lú ìyàwó ẹ̀ ńgbà náà, ṣùgbọ́n tí mo gbọ́ ni pé wọ́n ní ìyàwó ẹ̀ ti padà sọ́dọ̀ ẹ̀, pé kò sí wàhálà mọ́. Mo sọ fún pé kò sí pásítọ̀ tí ó kì í ṣàgbèrè, wọ́n mọ́ fẹ̀sùn tó àgbèrè tán o, kò sí ni. Ìsame náà ni wọ́n pẹ̀lú àwọn ọkọ wa, same ni wọ́n pẹ̀lú àwọn ọmọ wa, same ni wọ́n pẹ̀lú àwọn ẹ̀gbọ́n wa ọkùnrin, same ni wọ́n pẹ̀lú àwọn bàbá wa, same ni wọ́n pẹ̀lú àwọn àbúrò wa ọkùnrin, same same ni wọ́n. Pé pásítọ̀ kan wà mí kan kò sọ pé kinní kan pé wà holy, ó wà saint, ẹ gbàgbé, ẹ gbàgbé bó ṣe ń lọ. So gbé ẹ Pásítọ̀ Ṣẹ́gun kọ́ ló gbẹ́jọ́ wá sórí social media. Àwa dẹ̀ ti ń bu àti pè ní Júdásì láàrin àwọn ọmọ ẹ̀yìn, àti bu pé alábòsí ni, pọ́lọ́tẹ̀ ni, ó sì kọ́ ló gbẹ́jọ́ wá wáyé. Torí ẹ ní problem pẹ̀lú ẹ mọ́ dẹjọ́, ẹ mọ́ di ẹrù tí ì ṣe tí ẹ mọ́ jùlẹ̀ lórí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sàn án. Family ìyàwó ló gbọ́rọ̀ wá, ẹnu wọn lọ̀rọ̀ ti wà ló ti wáyé. Àwọn ló sọ ló wá bá èkíní, ló wá bá speaker wípé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ti wà nílẹ̀ tẹ́lẹ̀ náà. Wáyé ta fi wá ń ṣe báyìí? Èmi ò ẹ ẹ kéde kankan má dà mí lórí rú. Mo sọ fún yín lọ́jọ́ tí mo ṣètò, mo ní mi ò rí lè follow story yẹn dáadáa, bọ̀rọ̀ tí mo gbọ́ ńgbà tí wọ́n kọ́ ti kíní Prophet Olúwalọ́ àti tí mo gbọ́ ńgbà tí ìkan lára pásítọ̀, mo ti mú ìmọ̀rúkọ daddy yẹn tó máa ń dá sọ̀rọ̀ àgbàlá báyìí, táwọn náà dárúkọ pé wọ́n ní Pásítọ̀ Ṣẹ́gun kọ kíní kan. Mo gbọ́ sùn, mo wá rò pé èmi náà ti lọ that route. Gbà tí mo wá padà, tí mo wá bẹ̀rẹ̀ sí lọ ṣèwádìí mi pé ah, báyìí báyìí báyìí, mo wá rí i pé bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí. Pásítọ̀ Ṣẹ́gun kọ́ ló gbẹ́jọ́ wa, àwọn family ló láwọn ń wọ́ ọmọ àwọn. Tí relationship tí good rapport bá wà, wọ́n lẹ́nìkan, wọ́n ní bóyá mẹjọ òbí àbí nǹkan, wọ́n làwọn fẹ́ lọ rí ọba wọn ní fàkì nígbà kan. Wọ́n nígbà táwọn náà dé, wọ́n change, wọ́n ní àwọn náà ò sọ̀rọ̀ kankan mọ́. Èmi ò mọ̀ bàbá, ṣé wọ́n fowó dín yín lẹ́nu ń bẹ̀ níbi ẹ lọ ni, àbóní kankan tẹ́ ẹ gbọ́ ń bẹ̀ tẹ́ ẹ sọ fún wa? Problem tá a ní ni wípé bí àwọn èèyàn bá ti lówó nínú society, ayé á máa pọ́n wọn lé. Bó bá hùwà tó kù díẹ̀ káàtó, wọn ò ní lẹ́nu ọ̀rọ̀ láti bá wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á jẹ́ dòdò, wọn ò ní lè sòdodo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ dòdò, wọn ò ní lè sòdodo. Ọ̀pọ̀lọpọ̀, gbogbo èèyàn ni ó, àti ẹni tí ì ṣe, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe, gbogbo wọn pátápátá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ti jẹ́ dòdò, wọn ò ní lè sòdodo mọ́, torí wọ́n ti ọlọ́mọdé jẹ tí ó ha yín lọ́nà fún lọ́jọ́ kan.
Jẹ́ pé ẹnìkan tí ń ṣoore fún ìlú, tó ń ṣoore fún yàn, ẹ kíní eléyìí o, ẹ ṣoore ṣoore ni o, bùjẹ́bùdànù ni o, ó ràn àwọn èèyàn lọ́wọ́, ó aṣoore kiri ni, ó ṣe gbogbo ẹ̀, kò mí ìwí pé ìwà rẹ̀ dá níwájú Ọlọ́run. Ìwọ tó ò tiẹ̀ ní nǹkan kan, tó ò ṣoore rí gan, ìwà tiẹ̀ gan lè dá kó péye jù wọ́n lọ. Torí nínú ayé yìí náà láti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣoore ṣoore kìnnìkan kìnnìkan tí wọ́n ń fi oore ṣíṣe gbàgbàgbàgbà tí wọ́n fi ń ṣe kíni, kíní kan kìnìkan, ìwọ kíní kan màá ṣe báyìí fún ẹ, ìwọ kíní kan kìnìkan. Ẹlòmíì àmọ́ ibi tó wẹ̀ ti wá, ẹlòmíì ó fi ń ra ọkàn àwọn èèyàn sí ọ̀dọ̀ tiẹ̀ ni. Ṣebí kan ló ṣẹlẹ̀ lẹ́nugun yìí, ṣebí ṣoore ká náà lòun náà ànírú ẹ̀ lélẹ́yìí o, akànṣe àyàbá ni. Ìyẹn ọ̀gbẹ́ni Ezeani, e dey play, e dey show, Levi Obieze tó jẹ́ native doctor, ẹ wá dúró ọ̀pọ̀ àwọn ọlọ́pàá àwọn èèyàn tó ti pa tó kó wọn sínú sọ́kàwé. Olóyún kan wọ́n mú kúnlẹ̀ síbẹ̀ ni tí wọ́n dè lọ́wọ́, wọ́n dè lọ́wọ́ sẹ́yìn. Ìgbé oró larábìnrin yẹn kékú sínú ibẹ̀ yẹn. Lẹ́yìn tó bá ti lò wọ́n tán, tó ti lò wọ́n fún gbogbo nǹkan tó fẹ́ ṣọ́ tán, wọ́n á ti ṣe nǹkan sí wọn lára tán, wọ́n á ti gbé wọn sínú ibẹ̀ yẹn, wọ́n mọ̀ jẹrà. Bọ́n bá ti ń jẹrà lówó tí wọ́n mọ̀ pọ̀. Ṣèbó lówó òlu náà ni ibẹ̀ mo yẹ àwọ́ọ̀dù tó ti gbà. Gbogbo ìnáwó ńláńlá tó ń ṣe nínú ìlú, wọ́n pè sí oní òjọṣe àmàlù tí ó mọ náwó bí ẹlẹ́dà, tí ó mọ fọwọ́ sókè. Ìjà àwọn aráàlú wọn ní Ezeagu, ìjẹ́ wọ́n ti ẹ̀dì dìbèrè rí pé ẹ dákun, ṣé iṣẹ́ káwọn ṣe yẹ̀mí wò náà ni arákùnrin ti níbo ló ti wá rí àwọn owó tó ń jù sókè? Wọn ò rẹ́ bá lórí wọ́n ṣàmọ́ pa e dey show, e dey play, e dey show. Wọ́n máa pariwo náà láì mọ̀ pé ìṣẹ̀dá àwọn ọmọ wọn, àwọn ìyá wọn, àwọn ìyàwó wọn tó lóyún àtàwọn ọmọ wọn tí ò tí bàlágà, ìṣẹ̀dá wọn náà fi ń pọ̀ owó mẹ́ kó tó di pé ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Níjọ́ tó fẹ́ gbé ọmọ tí ò tí ì mọ ọkùnrin láyàjọ́ àwọn ọmọdé, àjọjọ́ àwọn èwe, Children's Day ló tún fẹ́ jí ọmọ gbé. Ọlọ́run bá tú àṣírí ẹ̀ pé wọ̀. Ṣebí gbogbo aráàlú, ṣebí olówó olóríire aláàánú ni gbogbo èèyàn mọ̀ sí. Wọn ẹ bá béèrè pé iṣẹ́ wo ló ń ṣe. So kẹ́nìkan má sọ pé wọ́n ẹnìkan ó ń ṣe kinní kan, ó ń ṣe philanthropy. I don't want to, I don't take that. Yàtọ̀ sáwọn tó ń tí wọ́n sọ wípé wọ́n ń bẹ̀bẹ̀ owó fún yàn, àmọ́ pé wọ́n ń gbà lọ́wọ́ àwọn kan, àwọn èèyàn ló ń dá, wọ́n ń tọrọ owó, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n tó fẹ́ máa sọ fún mi wípé nínú ìdá mẹ́wàá yìí náà ni gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ náà kò ní ìdá mẹ́wàá ṣe. Ara àwọn tó ti gba owó ìdá mẹ́wàá àtọrẹ, wọ́n fi kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n fi kọ́ gbogbo ẹ̀ náà ni. Àwọn tó pera wọn ní Kìrìsìtẹ́nì, gbogbo wọn náà ṣọ́ọ̀ṣì, gbogbo àwọn yẹn onírú ìyá aláta àti sọ́njọ́ oníire tí wọ́n gba owó lọ́wọ́ wọn tí wọ́n fi kọ́ yunifásitì. Ọmọ àwọn ọmọ tálíkà mélòó ló lọ yunifásitì tí gbogbo àwọn ìyá onírú owó aláta, owó inú ọ̀pọ̀, owó inú bra tí wọ́n dá sówó gbá ọrẹ? Ọmọ ọmọ mélòó ló lè ló ní owó tí ó fi lọ sí school yunifásitì tó dálẹ̀? Ìjọ tẹ́lẹ̀mí ti ń dáwó nu ṣọ́ọ̀ṣì, kò ra kẹ̀kẹ́, kò ra báísíkù rí, débi pé yóò ra kẹ̀kẹ́, débi pé yóò ra ọ̀kadà, kò tiẹ̀ ra báísíkù ọmọdé. Àwọn ẹni tí wọ́n kówó fún wọn ra jẹ́ẹ̀tì, wọ́n ń lo jẹ́ẹ̀tì. Ọlọ́run ó jẹ́ ká gbọ́n, torí Bíbélì kan sọ pé àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn ò ní mọ̀. Ọlọ́run má jà ṣègbè. Bíbélì sọ pé ẹni tó bá dẹ̀ fẹ́ ìmọ̀, ó ní kó béèrè pé òun fún. Èèyàn mélòó nínú wa ní ń tọrọ fẹ́mi ọgbọ́n àti ìmọ̀ látọ̀dọ̀ Ọlọ́run? Ó ní béèyàn bá ní ìdí, bó bá béèrè, Ọlọ́run ò ní fún ọ. Ó ní béèrè, á sì fún, á sì fi fún ọ. Ó ní ẹni tó bá ń wá ìmọ̀, tó ń wá òye, ó ní kó béèrè lọ́wọ́ òun, pé òun á fún un. Ó yẹ ká máa gbàdúrà fún ẹ̀mí ọgbọ́n àti ìmọ̀ àti òye látọ̀dọ̀ Ọlọ́run Elédùmarè wa, kó máa ṣe ìtọ́ni fún wa ká lè mọ̀ bá ṣe máa handle things, kó máa ṣí ọpọlọ wa. Pásítọ̀ Olúwalọ́, èyí lẹ gbé wa débi tá a wà yìí o.
Kí ojúlé irú gidi ní lórí mi Mẹ́ẹ̀ẹ́sì mẹ́ẹ̀gbà tí mò ń gbàlú, tí mò ń ṣe alábàárù, tí mò ń lọ ń gba iṣẹ́ aláṣẹ káàkiri ilẹ̀. Ìgbà yẹn ni irun yẹn, irun dúdú, ìgbà ní irun yẹn ti bàjẹ́.
Màmá, nígbà tó ń ṣalábàárò, tó ń lọ ń gbaṣẹ́ aláṣẹ káàkiri, irú àwọn èèyàn tó jìyà báyìí lórí ọmọ, ṣé kò wáyé kó wá nísinmi lórí ọmọ ni? Ìgbà tó ń ṣiṣẹ́ alábàárù, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń gbàsè kiri, ọmọ aráyé ò mú lájẹ́ o, àbẹ́ mú ò mú lájẹ́ o. Ìgbà tó tó àkókò kí ayọ̀ fẹ̀yìntì kó mọ jẹun ọmọ ń sìn, oríṣiríṣi ló wà lọ́ndà comment section tẹ́lẹ̀ bí ò sì ní làákàyè pé tó bá ṣe ló gbà. Òṣùwọ̀n tó bá fi wọ̀n fún mọ́làkejì ẹ̀ náà máa fi wọ̀n fún ọ. That is why tó yẹ kó máa wò dáadáa, kó o ṣàmọ̀ ìyá mọ̀ kó ó gbé òṣùwọ̀n yẹn dání báyìí. Òṣùwọ̀n tó bá fi wọ̀n mọ́là, ó yẹ ká máa láròjinlẹ̀, ká máa rò pé, ah, obìnrin lèmi náà, ọ̀rọ̀ mi á ṣẹlẹ̀, wàá rò pé, ah, ọkùnrin lèmi náà. Ìyá ẹ̀ ló ń dájà ogun, kò sọ́kọ ẹ̀ láyé mọ́. Ibi táwọn àyè kò yẹ ká bára wa ń bẹ̀ rárá. Ẹ̀yin tẹ́ ẹ pera yín gan ní members Prophet Olúwalọ́, ṣé bó yẹ kẹ́ ẹ lè béèrè lọ́wọ́ prophet yín? Daddy in the Lord, ibi tọ́rọ̀ dé, producer, ẹ wò, ẹ pè ìyá ìyàwó yín, ẹ jọ̀ọ́, ẹ pè wọ́n, jẹ́ ká tẹ́gùn fẹ́ sílẹ̀, ẹ pè màmá, ẹ jẹ́ ká kọ màmá tó ọ̀dà, ẹ pè màmá, ẹ jẹ́ kí màmá gbóhùn ọmọ òun ti tán. Ṣó pọ̀ jù ni? Tí ìbá ṣe pẹ́lú mi gan ò mọ, kò ní àròjinlẹ̀ dáadáa, ṣó ti pọ̀ jù pé kí wọ́n ṣe three way call, kó má lè débẹ̀, àní kí Olúwa ló má lè drive dé Ìfàkì, kó má lè drive dé Fàkì, kó kàn sọ pé ó dáa, pásítọ̀ tó wà bẹ́ẹ̀, ó yá, ẹ lọ gbé fóònù fún màmá, kẹ́ẹ̀dẹ̀ pé màmá, kẹ́ẹ̀dẹ̀ hard ọmọ màmá sí kó bá ọmọ. Kí ló dé? Àwọn kan ló wà ní France ìgbà tó lọ sí France ìgbà yẹn, tá a gbọ́ ni pé wọ́n ló ṣe, ó ṣàdúró, ìyẹn ni pé ó káwọ́ sókè, ó file asylum. Ó ṣeé ṣe kéèyàn file asylum lóòótọ́ kó má tètè wálé. Ẹlòmíà file asylum ọdún 5, ọdún 6, ọdún 7, ọdún 10, ó lè má tí ì ráyè wálé. Ṣùgbọ́n wọn ò ní kó má pè, wọn ò gba fóònù France, wọn ò ní kó má communicate, wọn ò dẹ̀ ní pé kó má pélé. Ṣùgbọ́n kan travel ńgbà kan dẹ́, mo rí àwọn pictures, àwọn àwòrán kan tí wọ́n sọ pé àwọn picture àwọn ọmọ Olúwa lọ. Àwọn ọmọ tẹ́ ẹ rí yẹn, wọ́n ti dàgbà ju báyẹn lọ ní ìsìn. Picture àwọn ọmọ yẹn tí wọ́n yà yẹn, bíi 4-5 years wọ́n ti yà last. Àwọn yẹn ti tún dàgbà ju báyẹn lọ. Ẹ wo picture Pastor Olúalọ́ àtìyàwó ẹ̀ tí wọ́n ń post káàkiri. Mo challenge yín, ẹ̀yin tẹ́ ń gbé káàkiri, ẹ̀yin ọmọ ṣọ́ọ̀ṣì wọn, ẹ̀yin pastors tẹ́ ń gbèjà Olúalọ́, ṣé picture yẹn ṣó jọ recent picture lójú yín? Ṣó clear? Àbí dídìrín lẹ pè wá ni láyé digital? Béèyàn bá fi owó, bó bá fi fóònù kan tó bá fi ya pictures, àmọ́ bó ṣe máa ń rí. Ẹ wo picture tí wọ́n gbé jáde tí wọ́n, ẹ wo picture yẹn, ṣó clear? Picture ọdún kelo lélẹ́yìí? Ṣolú alọ́gbọ̀n ò ti dàgbà jẹ́ léyìí lọ? Ẹ máa ń tanra yín. Èèyàn tán rẹ̀ bí ìyá èbó, wọ́n lọ́mọ rẹ̀ kan. Èèyàn tán rẹ̀ bí ìyá àfin, wọ́n lọ́mọ rẹ̀ kan. Ó ní ṣé èbó? Ẹ dákun torí ìtọ́ náà, ṣé èbó lórí? Wọ́n lè yóò tán rẹ̀ bí ìyá àbèjì, wọ́n ní táyé nǹkan olóòrè kó lọ rè é ra sọ fún kejì rẹ̀. Ẹ dákun. Ẹ ṣe mọ̀jà tanra wa. Àwọn pictures yẹn, old pictures ni wọ́n, wọn kì í ṣe recent pictures. Ẹ fún wa ní recent pictures tí ẹ ṣẹ̀ṣẹ̀ yà náà. Ẹ má ṣe editing picture fún wa, ẹ má gbé wọn sí ẹgbẹ́ ara wọn kẹ́ ẹ wá máa crop ẹ̀ fún wa náà.
Ojú ti là ju gbogbo yẹn lọ náà. So gbogbo àwọn nǹkan kan wà tẹ́ ẹ ṣe tó jẹ́ pé ẹ̀yin lẹ sún wa níbi tá a wà yìí. Recent pictures dà, kì í ṣe tí wọ́n ṣe janjan cut and show tí wọ́n ra ṣe ní ìran ra chrome, wọ́n ra kó ogun ẹ̀gbọ́n wọn edit ẹ̀. Ẹ má fún wa ní edited one. Ẹ̀yin go ò ní recent picture obìnrin yẹn dání, ẹ̀ẹ́dẹ̀ ní recent pictures àwọn ọmọ yín nìyẹn. Nǹkan tẹ́ bá ń tí wọ́n bá yẹ̀ṣẹ̀ lọ ń gbé picture àwọn ọmọ tí wọ́n ti yà bí 4 years ago, tẹ́ wá ń gbé sórí afẹ́fẹ́, wọ́n ti gbúròó ìyàwó Olúalọ́ o, wọ́n ti ṣe kinní kan o, àwọn ọmọ yẹn ti dàgbà jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ ló èyí tẹ́ gbé fọ́tò kiri, ṣé picture aráàlú òyìnbó òun lẹ rí tó ya gèlè yẹn? Mo fẹ́ block ẹnìkan, mọ̀ bọ́. Ṣé picture aráàlú òyìnbó nìyẹn? Mo béèrè ní o. We are saying this because of mama, torí kò sí kankan tó kọ̀ wá pẹ̀lú family yìí. Oníkálukú ló ní family. Ẹlòmíì ní family tó yẹ kò fẹ́ gbé family ẹ̀ síta. Another case ọ̀tọ̀ nìyẹn o. Mi ìfẹ́ káyé mọ̀, mi ìfẹ́ fìyàwó mi front, but ayé àmọ̀ pé níyàwó. Kí ṣe pé kọ́mọ ọ̀jọ́ làwọn wọnú àwọn làwọn bá yín, àwọn bá yín, wọ́n bá yín clean bedroom. Ẹ̀ mọ̀ pọ̀rọ̀ dáadáa gbogbo ẹ̀ nà yẹn. Ọmọ ọ̀jọ́ ní bá yín clean bedroom. Ah, ìyẹn mọ̀ gbẹ̀yìn tán. Èèyàn lè níyàwó kó má gbéyàwó ẹ̀ síta. Come back, I'm using it. Just come back, I'm using it. Thank you. Don't worry, when I'm done, I'll call you. Èèyàn lè níyàwó kó má gbéyàwó ẹ̀ síta, kò sí big deal mẹ́. Ṣùgbọ́n ayé àmọ́ wá kàn ní à ṣé yàwó à ṣé ìyàwó ẹ̀ mọ́mì jí o, mọ́mì jí o mà kì í à. Mọ́mì jí o, à mọ́mì jí o, àwọn ojúmọ̀ máa ń ti mọ́mì jí o láti lọ ta ẹ ti dáyé. Lèèyàn máa ti ń gbàdúrà pé kò ń bọ́mọ jìnnà. Ẹ dákun nítorí tọ́lọ́run, ibi ọ̀rọ̀ tiẹ̀ wá dé dúró yìí, ọ̀rọ̀ ti wá kọjá ọ̀rọ̀ fọ́tò, ọ̀rọ̀ ti pèsè jẹ́. Màmá làwọn fẹ́ rí ọmọ wọn. Bákan méjì lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti dàrú, ẹ divorce, ẹ ṣó wa pé ẹ ti divorce wọn, ẹ jẹ́ kí màmá mọ ibi tọ́mọ wọn wà pé màmá, èmi ò fọ́mọ yín mọ́ ẹ but hello, ọmọ ṣàwọ̀ ọjà tí ọmọ bá ti wọ̀, ó ti kúrò lọ́jọ́ òkùnkùn. Hello, báwo ni àwọn ọmọ ń kọ́? Ẹ fẹ́ra mọ́ o. Báwo ni àwọn ọmọ ń kọ́? Ṣàlàáfíà ni àwọn ọmọ wà? Báwo ni school wọn? Yeah, quick quick, màmá mọ̀mísí ẹ wà ń bí o, wọ́n dẹ̀ ń disturb wọn láwọn òbúrò ẹ ẹni tó pè wọ́n lọ, ó dàn fún wọn, ó tán. Màmá dẹ̀ gbóhùn ọmọ ẹ̀. Màmá níjọ́ tí wọ́n ní wọ́n pè wọ́n ní hello, how are you? Anybody can say hello, how are you, because ẹni yẹn ò sọ̀rọ̀, kò sọ nǹkan mi pẹ̀lú fún màmá kí màmá lè get voice yẹn, bóyá voice ọmọ ẹ̀ ní àbí kì í ṣe ọmọ wọn. That was about 4 years ago. So hello, how are you? Hello, how are you? How are you? How are you? Hello, how are you? Ṣé ìyá àtọmọ ìyá ní ọmọ ní ọmọ sọ bẹ́ẹ̀ hello, how are you sí ìyá rẹ̀ tí ò gbóhùn rẹ̀ fún bí 4 years? Ìyá ní ọmọ ní ọmọ sọ ọ̀rọ̀ ẹ̀ sí ìyá ẹ̀. Àwa òbí, àwa tá a jẹ́ ìyá, tí ọmọ kankan bá pè wá, a mọ̀ pé lágbájá ló ń sọ̀rọ̀. Bóun wọn bá ṣe lè, kò sí bóun wọn ṣe lè jọra tó, ah, òun wọn jọra wá tó pé màámi, ẹ̀rọ ọmọ mi àwọlé, màámi ṣe wà ẹ tó pé ẹ bẹ́ẹ̀ tí ẹ rí o máa lò gbójú wọlé ni. Ìyá ó mọ̀ ohun ọmọ, ó láwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, báwọn ọ̀rọ̀ tá a jọ sọ tì ń kọ́ tí mo sọ pé kò bá wa, àmọ́ mi òkè, ẹ má wọrí, má wá fún yín. Ìyá máa mú wọn mọ ẹ̀lú àwàyù yẹn kò justify pé Yẹ́misí, Ìyábọ̀ Yẹ́misí ni arábìnrin màmá yẹn bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ò le tí Prophet Olúalọ́ tí ò bá fẹ́ ká máa sọ àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí mọ́, tí ò fẹ́ káwọn èèyàn máa jókòó kó máa ronú ronú àròjinlẹ̀ pé kí ló lè fà á. Àwọn ò sọ pé nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan lè má ṣarábìnrin. Arábìnrin lè wà láyé, ó lè wà láàyè, ó lè jẹ́ pààrin wọn ò gún mọ́, Arábìnrin, ó lè jẹ́ pé bóyá àárẹ̀ kan ṣe é. No matter what, nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ lọ sí family house wọn. Kò sí bí èèyàn ṣe lè fẹ́yàwó nínú family kẹ́yìn tí gbogbo wọn, ó máa lẹ́nìkan tẹ́ jọjọ́ lọ́rọ̀. Ẹ ṣàlàyé, ẹ pè pàdé pẹ̀lú màmá, mo fẹ́ rí yín o, àbí bàbá, uncle, àrẹ́ra sàdájì, ẹ má bínú, gbogbo tó bá ṣẹlẹ̀ jọ torí tọ́lọ́, ẹ má bínú. O lè máa sọ pé òun fún wọn lówó oúnjẹ kó fẹ́ fi shut wọn up. Ọmọ ọmọ òun àtòwò olówó gan ìrọmọ rà lọ́jà. Hello, hello, afa bí àṣà Elizabeth ọba ní a ní afa. Hello, ó tọ́ ni mo sọ fún yín o. Ẹni tó bá létí tí kò gbọ́n tí ẹ̀mí sọ fún àwọn ọ̀dọ́, ibi kẹ́mi, ibikíbi tí wọ́n bá wà, family ní kẹ́ ẹ lọ bá sọ̀rọ̀. Ẹ ò ní, mo sọ fún yín, ẹ ò ní ìdí láti gbẹ́jọ́ wá sórí social media. Ẹ ò ní ìdí àlàyé kankan láti wá ṣe fún wa. Ẹ ò wá lẹ́ni explanation. Olúwa lọ ìzídà kẹ́ ẹ lọ bá àwọn màmá, kẹ́ ẹ yanjú ẹ̀ pẹ̀lú gbogbo àlàyé tá a ṣe. Tẹ́ ẹ bá lè mú màmá lọ sí ṣé France àbí Finland, ibi tọ́mọ yìí bá wà, ẹ ṣe video call, ẹ jẹ́ kó bọ́mọ ẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ bá tán. Àwọn èèyàn sọ pé fídíò yẹn pé bóyá àwọn ará ṣọ́ọ̀ṣì yìí sọ wípé bóyá kì í ṣe ìyàwó, kì í ṣe ìyá ìyàwó yín. Ó ṣe mí láàánú páwọn èèyàn ń lọ ṣọ́ọ̀ṣì yín pé wọn ò tiẹ̀ mọ̀ yín. Kí irú ẹ̀kọ́ wo, kí irú àwọn ẹ ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀ mọ̀ ìyàwó pásítọ̀ yín, ẹ̀ tún mọ̀ ìyá ìyàwó náà, ẹ̀ rí kó ta lára yín, ẹ̀ rí kó ṣe lára yín, ó ta pa ò bíi gúgúrú, bíi gúgúrú ìyá tápà. Ẹ tún wá ń gbẹnu gbèkúgbẹ, tún lẹ́nu, ẹ tún sọ̀rọ̀ gẹ́wọ́ táwọn yẹ ká máa fi àdúrà, ká máa fi ran Olúwa lọ́wọ́ lọ́wọ́ ni kọ́nà ọ̀ràn lọ́wọ́ kó tètè ṣe dèní fún ẹ. Tó bá fẹ́ pè wọlé, kó pè wọlé o. Ẹ bọ́ sórí Google, ẹ lọ wá Ìyá Alájẹ phone number. Ẹ tó bá fẹ́ pè, àyè wà kẹ́ pè pápápá, torí tó bá di lọ́la, ètò tá a fẹ́ ṣe ní courtroom, kẹ́ máa múra wa sílẹ̀. A máa gbé ẹjọ́ ojú abẹ, ìyá ojú abẹ àti Alhaji Ali Fulani, case wọn la máa treat lọ́la Sátidé. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, ọ̀rọ̀ lọ́ta ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní í ṣe pẹ̀lú prophet, pastor, evangelist, daddy in the Lord, father in the Lord, man of God, Olúwalọ. Èwo ló yára jù láti sọ pé a mú ọ lára dá ju kẹ́ ẹ mọ ìṣàlàyé àtúnwé àtúnwé asán lọ? Hello, caller. God bless. Ẹ káalẹ́ mà, God bless you ma.
Ẹ kú ètò máa, Ọlọ́run máa túbọ̀ máa fún yín ní wisdom lórúkọ Jésù.
Àmín, àmín mà.
Kò tiẹ̀ yé wa mọ́ bí tí gbogbo ẹ̀ ń lọ gbogbo. Kí ló wà ń bẹ̀? The man did not do well with his in-laws. In-laws bẹ́ẹ̀ ṣe sọ tán sẹ́ni wọ́n kọ́ lọ do needful pẹ̀lú àwọn family ìyàwó.
Bẹ́ẹ̀ ni.
Báwo lè ṣe ní rọ́mọ ẹ̀fọ́ ọdún 4 ẹ máa ṣe ministry? Ilé èèyàn ní number one ministry. Ilé èèyàn òun ní number one ministry. If not, gbogbo gift téèyàn ń lò káàkiri kò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run.
Wàláì.
Kò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Gbogbo máa rìn kiri, mò ń lọ Canada lẹ́ni, mò ń lọ Amẹ́ríkà lọ́la, mò ń lọ kéde. Kí lè wá káàkiri? Ilé yín ò sẹ́tú, ilé èèyàn ní number one. Ìgbà tí Bishop Oyedepo gbà ẹ̀ tíyàwó ẹ̀ ní stroke tí ò lè mí. Gbogbo àgbáyé ló mọ̀ tó
Tó ń gbàdúrà, tó ń gbàdúrà fún.
Tó tẹ̀ tún mọ̀ kẹ̀ ṣèbí ìwúmọ̀ yẹn ló wà bẹ̀yẹn sìn.
Bẹ́ẹ̀ ni.
Àìmọye àwọn CAC ni wọ́n ti tọ́ wa dàgbà ni mo ti dìde CAC. Tí nǹkan bá ń ṣe yẹn.
Ṣé ní CAC, ṣáwọn pásítọ̀ yín wọ́n máa ń gbéyàwó wọn pamọ́ ní CAC?
Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tíyàwó ẹ̀ bá tiẹ̀ bó rẹ̀, ṣé France yẹn náà ti máa tọ́jú ẹ̀? Á ti wà, wá ti gbà gbóhùn àdúrà sókè fún, á ti wà òkè. Kò sí nǹkan tó lè ṣèyàn tí Ọlọ́run ò lè dá sí. Kí ló wà bẹ́ẹ̀? Is there no balm in Gilead? Tí àwọn ò bá ní skeleton ní cupboard wọn, kí ló fi ń pamọ́ fún? Ẹ máa pín nǹkan lórí sáré internet, ẹ máa ṣe gbogbo show off. Àwọn ìyá yẹn inú poverty náà wà nígbà tí mo wo fídíò yẹn lórí page yín. What is all this nonsense táwọn èèyàn ṣe? Ilé èèyàn ní number one.
Ilé èèyàn ni number one. Àwọn family yẹn ń sọ̀rọ̀ sí àwọn kan tó sọ pé kò dárúkọ èèyàn kan, kò dárúkọ ẹ̀. Kí náà tún fẹ́ gbọ́? Ṣé àwọn ríyàwó ẹ̀ lórí altar rí? Àwọn ọmọ ìjọ yẹn, ṣé wọ́n ríyàwó ẹ̀ lórí altar rí?
Tí kì í bá ṣe ìyá ìyàwó ẹ̀, kó jáde kó debunk ẹ̀ ní àbí kó deny màmá yẹn.
Kò nídìí láti wá rojọ́ lórí social media. Just go and make peace with that family. They need to see their daughter.
Ó tán. They are not even asking for too much now.
Ṣé ìránṣẹ́, I'm travelling to Keneka Keneka wá títa nìyẹn.
Oh.
Ayé ta wà, you can't do that for long. Ayé àtijọ́, you can get away with things. Now you cannot. Now you can't. People will raise a voice. But why must you do that? Ìyá náà ò rọ́mọ òun, ẹgbẹ́ ọmọ pamọ́ ẹ lọ́wọ́ ẹ, àwọn kan náà káwọ́ sókè. Iṣẹ́ ìránṣẹ́ tó wà lọ́wọ́ ọkọ, kí lẹ̀ ń káwọ́ sókè káàkiri fún tó bá yẹ pé nǹkan tẹ́ gbé dání ó jẹ́ òótọ́? Ẹ lè travel lọ ṣe ministration yẹn anywhere in the world, then you come back to your base. Kí lẹ̀ ń káwọ́ sókè fún? Kí lẹ̀ fẹ́?
Ẹ̀bẹ́ ṣé bí ẹ̀ bá tiẹ̀ wá káwọ́ sókè, wọ́n ní kọ́ wọn àìmọye àwọn tó káwọ́ sókè mi ṣe bọ́kọ́ á máa wọlé, ẹ̀dẹ̀ máa jáde, á kí yóò sì padà.
Kí lẹ̀ wá káàkiri? Just let the mother see her daughter. Àwọn family ìyàwó yẹn, ẹ fly wọn lọ síbi tí sister wọn wà bọ̀bọ̀ yẹn tọ́jú ẹ̀ lẹ́yìn kọ́ rí èèyàn wọn. Gbogbo ọ̀rọ̀ yóò ní di yánpọnyánrin ibi ẹlẹ́. Àwọn èèyàn ní sọ pé èèyàn kan ló ń sọ̀rọ̀, èèyàn kan ò sọ̀rọ̀. Ọ̀rọ̀ ti wà lẹ̀ tẹ́lẹ̀ ni nà. Ẹ máa bẹ́tò lọ jàre, ìyá mi. Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́.
God bless you.
You are not biased anytime, any day. You are correct.
Ẹ ṣé mà. God bless you, ma.
Ẹ ṣé mà.
Yes, ma. Ẹ̀yin tí ẹ̀ ń gbìyànjú àti pè wọlé, ẹ pè wọlé. Ọ̀rọ̀ yóò le tó bẹ́ẹ̀.
A gbọ́ pé àwọn dókítà wa tọ́jú yín ní Nínú ilé.
Nílé bí.
Ara màmá yẹn ò yá. Màmá dákú.
Ah, ó lè jẹ́ Ó lè jẹ́ ìrònú tọmọ mi ò, torí pé gbogbo ẹ̀ ní mo wẹ̀ tán ládàájí nìkan níjọ́ Sunday ni o.
Ṣe yín, màmá?
Mi mọ̀ bí mo ṣe bí mo gorí bẹ́ẹ̀dì ni o, bí mo mi ò mọ bí mo sùn sí. Lórí ìrònú ọmọ mi ní, lórí ìrònú ọmọ mi ni mo ti.
Hello.
Hello.
Yes ma, God bless you, ma.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ wo, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín ma.
Ọpọlọ yín kò ní gbọ́ bàlágbára Ọlọ́run.
Àmín.
Ọ̀rẹ́ rí nǹkan tẹ̀ sọ lálẹ́ yìí, ó dàbí nǹkan tó wà nínú mi. Ṣẹ̀rẹ́ mi tẹ́ ń wò yìí, ọmọ CAC ni mí láti àárọ̀ ọjọ́ mi. Mo dẹ̀ ti jẹ́ deaconess nínú CAC going to 30 years.
Ah, èyí tí ẹ máa mọ̀ jù wá lọ.
CAC kò fi àyè, mi ò kí n àgbàlagbà ni mí, kò fi àyè sílẹ̀ rárá fún ìyàwó láti dúró lọ́tọ̀. Ẹ bèrè lọ́wọ́ anybody, kò nígbà tí wọ́n máa ń gbé àwọn pásítọ̀ wọn káàkiri, kó tó wá di pé ìsìn táwọn pásítọ̀ wọn wá ń dá tí wọ́n lẹ̀ tán ṣe wọ́n, torí ẹ̀ àwọn ọmọ wọn, school àwọn ọmọ wọn nígbà yẹn kò kí ń lọ déédéé, torí tó bá ti ń ta bẹ́ẹ̀ náà gbéyàwó tọ̀. Ọjọ́ tọkọ bá ti ń lọ síbi tó ń gbé lọ báyìí, òun àtìyàwó ẹ̀ ni. Ó wá yà wá lẹ́nu, bàbá yìí, gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Bíbélì sọ wípé ọkọ àtìyàwó wọ́n gbọ́dọ̀ wà papọ̀ láti dènà àgbèrè àti panṣágà. Gẹ́gẹ́ bí mọ́mì tó sọ̀rọ̀ kan sí, kí ni ìyàwó ìránṣẹ́ Ọlọ́run lọ ń káwọ́ sókè níbì kan sí nígbà tó yẹ pé iṣẹ́ ìránṣẹ́ CAC, ọkọ àtìyàwó wọn jọ máa ń ṣe ni? Ìyàwó ló máa jẹ́ aṣojú ọkọ nínú àwọn obìnrin rere. Àwọn ìyàwó pásítọ̀ náà máa jẹ́ aṣojú ọkọ. Nígbà tí àwọn obìnrin bá kóra wọn jọ, ìyàwó pásítọ̀ ló máa jẹ́ aṣojú wọn, ló máa bá wọn sọ̀rọ̀. Tó bá dẹ̀ lọ sí ìpàdé Arákejì níbi tó ti máa ń ṣe meeting ìpàdé, gbogbo ẹ̀ làwa náà máa ń bá wọn lọ. Inú iṣẹ́ ìyàwó pásítọ̀, deaconess nìyí. Àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run ìjọ kọ̀ọ̀kan ló máa jẹ́ aṣojú àwọn obìnrin nínú ìpàdé Arákejì. Tó bá pẹ́ ní tòótọ́ bàbá wà nínú CAC, ó dẹ̀ wá rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ dè lẹ́nu ọjọ́ mẹ́ta. Tó bá pẹ́ ẹ̀yin àtìyàwó yín wà good order, kí ló dé ṣe báwọn ìyàwó oníyàwó náà wà níbi bẹ́ẹ̀ dè yín tó celebrate? Ìyàwó tí yín kọ́? Ẹ wo gbogbo àwọn bàbá bàbá tó wà nínú CAC, ẹ máa rí ìyàwó wọn. Ọjọ́ tí ọkọ tó bá ti hàn dé ọkọ ni ìyàwó máa wà lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n dẹ̀ máa pray fún ìyàwó, torí pé ìyàwó ni ọlọ́wọ́ ọ̀tún ọkọ, òun ló máa máa ran ọkọ ẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ìránṣẹ́ yẹn òun ló.
Bẹ́ẹ̀ ni, òun ló máa jẹ́ olùrànlọ́wọ́ jù nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn, torí òun ló máa máa mójútó gbogbo department àwọn obìnrin nínú ìjọ. Bí CAC ṣe rí nìyẹn. Ọlọ́ ẹ ṣí Jesus City, ìyàwó yóò sí bẹ́ẹ̀. Ẹ ń lọ káàkiri ibi sọjí káàkiri, ìyàwó yóò sí, ìyàwó yóò ṣọ. Ẹ wo gbogbo ọmọ ẹ sí káyà, ìyàwó wọn wà bẹ́ẹ̀. Bàbá Abíára ní New Jersey lèmi wà nínú ìjọ bàbá Abíára. Ṣó ti yé yín? Tí bàbá bá ń bọ̀, àwọn pẹ̀lú ìyàwó wọn tó ń fẹ́ lẹ́yìn ìgbà tí màmá ti lọ, wọ́n jọ máa wà ní.
Bàbá Adébóyè, bàbá Adébóyè, àwọn àti mummy jí o, wọ́n jọ lọ bóyá Japan lẹ́nujọ́ 3 yìí.
Bàbá Abíára, bí bàbá Abíára ò ní wá, màmá Blessing yẹn lọ́ máa rán wá. Ìpàdé tá a ṣe, gbogbo ìpàdé tá a ṣe ní ẹ̀ láti ẹ̀ ní màmá ọ lọ káàkiri gbogbo ibi tí ṣọ́ọ̀ṣì wà ní nínú ní Amẹ́ríkà yìí. Tó bá ṣe iṣẹ́ àrọ níyàwó yìí ni, tó bá dẹ̀ pé nǹkan kan wá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ náà, kò lè tó gbogbo yẹn. Ìyá ìyàwó yín, ìyàwó yín lẹ́bí náà, wọ́n fi agídí ṣerú nǹkan bẹ́ẹ̀. Àwọn obìnrin làwa náà, wa náà bímọ, ká fi ṣírò ara wa. Nítorí ẹ̀ tí bàbá Olúwa lọ́kọ́, because ayé ò kí ń pẹ́ padà lẹ́yìn èèyàn. Àwọn tó máa sọ pé máa jó lọ, àwọn tó sọ pé Jésù pé máa gẹṣin lọ, nígbà tó sọ pé ẹ̀kọ́ mọ́ àgbélébùú, ayé wọn máa tìyàn ní. Nǹkan tí mo rí fún Nàìjíríà ni pé tẹ́nìkan bá ti wà, tó bá ti lówó, tó ti wà nípò, wọn kì í lè bá ẹni yẹn sòótọ́ ọ̀rọ̀. Gbogbo nǹkan tẹ́ni yẹn bá ti ṣe ló máa ń right. Maybe it's good or bad, wọ́n máa ń right. Kí bàbá ṣe mí nífù ìyàwó mi ò àbá tí yín kọ́ làkọ́kọ́. Ọlọ́run má fi kópa wá. Ẹ̀mí ìyàwó yóò sí lọ́wọ́ yín. Tó bá pẹ́ nǹkan kan ṣe, ẹ sọ.
Ẹ̀yin tẹ́ wà ní TikTok, bá wa power tap please. Ń gbọ́ yín mà.
Nǹkan báyìí, nǹkan báyìí o ló ṣẹlẹ̀ o. Kò tó gbogbo ìtọ́ wá ń fà yìí. Èmi rò pé program tó ṣe lọ́jọ́ yẹn, ó yẹ kí bàbá ti kó ti sọ nínú program yẹn pé, ah, ok, then ẹ̀dẹ̀ ní rédíò.
Thank you.
Rédíò mẹ́ta ló ní: ẹni rédíò ti Ìbàdàn, ẹni tèkìtì, ẹni ti Èkó. Yes, àwọn wọ́kàtí yín, kẹ́ ẹ pè wọ́n pé ok, ẹ̀yin ta fi ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ní lójú ẹ̀yin wọ́kàtí o, nǹkan báyìí báyìí o ló ṣẹlẹ̀ o.
I don't know.
Ẹ̀ẹ́dẹ̀ rọra sọ ẹ̀hẹ́, gbogbo ayé á dẹ̀ gbọ́, gbogbo èèyàn á gbọ́. So nǹkan tèmi rí tèmi sọ yẹn pé Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣé. Àmín.
Wọ́n sọ bó bá ṣe jẹ́.
Ẹ ṣé mà.
Kí gbogbo tán lẹ̀, Ọlọ́run ní pàṣọ yìí wọ́n yá iṣẹ́ ìránṣẹ́ wọn ò dẹ̀ ní bàjẹ́.
Àmín. Àmín, àmín.
So nǹkan tèmi fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé, ìyá alájẹ.
God bless you. Ẹ ṣé gan.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Yes.
Yes, ma.
Yeah.
Ó dáa.
Tẹ́ ẹ bá lọ sórí péèjì wọn, ẹ bá mi cut lọ́dọ̀ yín mà. Tẹ́ ẹ bá lọ sórí péèjì Prophet Olúalọ́, ẹ máa ráwọn obìnrin tí wọ́n ń celebrate. Màmá, happy birthday to you ma. Ẹ jẹ́ ohun ọmọ dalẹ́ lórúkọ Jésù. Obìnrin kan wà, obìnrin yìí wọ́n celebrate ẹ̀ lórí péèjì ẹ̀ ló ti celebrate ẹ̀. Obìnrin ni o. Ẹ jẹ́ ohun ọmọ màmá lórúkọ Jésù. Program kan náà fẹ́ ṣe yìí, tán gbé àwòrán mọ́mí Bísí Aláwìyé, wọ́n gbé síbẹ̀ lórí péjì wọn náà ló wà o. Obìnrin kan náà lẹ́ celebrate. Happy birthday to you ma. Àánú sí, àánú sí lórúkọ Jésù. Obìnrin kan náà lẹ́ celebrate gbé. Kì í ṣe pé bóyá ẹ̀ ń sá fóbìnrin àbẹ́ ẹ̀ kì í celebrate obìnrin, mo kàn fẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Lórí péjì yín tẹ́ ti celebrate. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi gbàdúrà fún wọn. Ọkọ àtìyàwó kan lẹ́ celebrate yìí. Bàbá Olúwa lọ, ẹ jẹ́ tún wá, ẹ jẹ́ kó tóbi dáadáa. Ọkọ àtìyàwó kan lẹ́ ń celebrate yìí. Báwo lẹ ṣe ń feel tẹ́ bá celebrate àwọn ilé ẹni? Ẹ bá mi gbàdúrà fún wọn. Ẹ̀yin tèmi, ẹ bá mi gbàdúrà fún wọn. Ìyá àdúrà kan náà rèé tẹ́ ẹ tún celebrate lọ́dọ̀ yín. Ó ní ẹ celebrate obìnrin. Ṣe ti rí reason táwọn èèyàn fi ń béèrè wípé Kẹ́ ẹ lọ ṣètò àwọn ọmọ kan rèé. Gbogbo àwọn ọmọ school kankan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ fún níwèé, àwọn ló tẹ́ ẹ kówèé fún ilé lọ́wọ́, gbogbo wọn ló pọ̀ bí àwọn ọmọ ọlọ́mọ lélẹ́yìí. Èmi mọ̀ pé àlàáfíà làwọn ọmọ yín wà. Èmi mọ̀ pé àlàáfíà nìyàwó yín wà, àlàáfíà ni wọ́n á dẹ̀ wà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe handle case yìí pẹ̀lú àwọn family ìyàwó yín kò dáa. Ẹ̀yin lẹ ń jẹ́ kí màmá yìí máa pariwo síta. Ẹ̀yin lẹ ń jẹ́ kí màmá yìí máa ronú. Bó tẹ̀ jẹ́ pé bóyá ẹ bá ń fún màmá yìí gan, tó yẹ pé ẹ bá ń fún màmá yìí gan lówó lóṣooṣù, owó òòlò kò lè dàbí ọmọ ẹ̀. Á dàbí pé màmá yẹn ó ń jẹun sẹ́yìn etí ni, pé inú kọ́ ló ń lọ. Èmi mọ̀ pé àlàáfíà ni wọ́n wà. Àwọn Yorùbá ní ire lójú owó máa ń rí. Ọlọ́run á jẹ́ kán wà ní dáadáa, ojú wọn á ríre níbi tán bá wà, kò ní sí wàhálà, kò ní sí yọnu. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé kò lè máa lọ báyìí. You can't continue pé kẹ́ ẹ̀ ní sọ̀rọ̀, pé ẹ̀ ní jẹ́ káwọn màmá mọ ibi tọ́mọ wọn wà. Ẹ fẹ́ keep mute, tọ́mọ ọlọ́mọ dẹ̀ wà lọ́dọ̀ yín. Dìmọ̀ tẹ́ bá ṣe lẹ́ẹ̀ keep mute làwọn èèyàn ṣe máa ìyàwó ọ̀rẹ́ mi báwo ni Fúnláyọ̀ Òdùkọ̀yà Alẹ́bí oṣù. Dìmọ̀ tẹ́ bá ṣe keep quiet. Alian, how are you? You're welcome. Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ jáde síta, tẹ́ ẹ̀ jẹ́ káyé mọ ibi tọ́wọ̀ wà, the more more speakers, àwọn èèyàn máa wò pé kí ló wá ń ṣẹlẹ̀. Ẹni òjíṣẹ́ Ọlọ́run tó bá ń gbéyàwó ẹ̀ hàn, tó bá wá jáde síta, tó bá support Olúwa lọ pẹ̀lú nǹkan tó ṣe yẹn, a máa jáde fún òjíṣẹ́ Ọlọ́run yẹn. Ajẹ́pá bòsí ní òjíṣẹ́ Ọlọ́run yẹn wá ṣe. Ìwọ tó bá jẹ́ tó mọ̀ pé Ọlọ́run pè ẹ́, tó ò dẹ̀ gbéyàwó ẹ̀ pamọ́, ó fine kò fine, na me get time, na me get am, tó ò gbé pamọ́, tó bá wá jáde, tó bá wá ń ṣe àbòsí pẹ̀lú ọ̀rọ̀ yìí, kó wá máa sọ pé, kó máa sọ pé mi náà sọ̀rọ̀, àbí kó wá máa ṣàbòsí pé à pásítọ̀ ní ká support pastor, men supporting men, pastor supporting pastor ló fẹ́ wá ṣe lórí ọ̀rọ̀ yìí, ẹ káàbùkù bọ̀ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run pè, ó yẹ kó mọ ipò tí Ọlọ́run fún àwọn obìnrin. Ohun èlò pàtàkì làwọn obìnrin jẹ́ nínú ìgbésí ayé ẹ̀yin ọkọ wa. Ohun ẹlẹ́gẹ́sì ni wá pẹ̀lú. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀, èèyàn jòjíṣẹ́ Ọlọ́run àbí kò jòjíṣẹ́ Ọlọ́run, kò yẹ kó o lọ tọrọ ọmọ níbì kan, kó wá fẹ́ ọmọ tán, kó wá di me and my husband only, me and my wife only. Tẹ́ bá gbàgbé ẹbí ìyàwó, àbí kí wọ́n ọkọ ìyàwó náà kó gbàgbé ẹbí ọkọ. Ẹbí ṣe pàtàkì. Ìdílé kan kì í pé. Ìgbà kan wà, pásítọ̀ wọ́n tó ọ̀dẹ́ èèyàn gan. Oya, go and put on your t-shirt, go and put on your t-shirt. Ìgbà kan wà, I will give you when I'm done. Go and put on your t-shirt. Ìgbà kan wà, wọn kì í ṣe ordination, wọn kì í ordain àwọn ọkùnrin tí ò bá ní ìyàwó. Òjíṣẹ́ Ọlọ́run míì gan wa, tíyàwó ẹ̀ bá papòdà, wọ́n á tó sọ fún wípé kó lọ fẹ́yàwó mi. Àwọn òjíṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ pé ó máa step down lórí pẹpẹ tó bá tó wọn ò rí má rí mọ́, wọn ò ní gbà. Bàbá, kí lórúkọ bàbá yìí? Bàbá yìí ti lọ o, bàbá àgbàlagbà yìí, bàbá yìí dàgbà dáadáa kan tó bàbá tó wọn sọ bàbá ń ṣe tèmi lọ́wọ́ ó ṣe bàbá Isabella àbí kí ni bàbá yẹn jẹ́? Bàbá yẹn padà fẹ́ ìyàwó ní arúgbó ọjọ́ wọn, ní ọjọ́ ogbó wọn. Ta ló mọ bàbá yẹn? Bàbá ń ṣe tèmi lọ́wọ́. Bàbá yẹn dàgbà gan báyìí kó tó rí pé wọ́n jáde láyé. Bàbá Isabella àbí nǹkan orúkọ bàbá yẹn, ìrántí orúkọ ọmọ bàbá yẹn popular gan báyìí. Bàbá Sadela, God bless you. King Tai, ẹtì ẹtì mọ̀ wọ́n, ẹ ṣé gan, God bless you. I love that bàbá. Àìmọye àwọn òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé ìyàwó wọn kú. Bàbá Sabella, ok, bàbá Sabella, Bàbá Sábẹ́là, àìmọye òjíṣẹ́ Ọlọ́run tó pé ọkọ ẹ̀ tí ó yẹ pé ìyàwó wọn kú, wọ́n ṣe láwọn gbóná tó wọ́n padà rì má rì. Wọ́n lọ London, wọ́n lọ France, wọ́n lọ káàkiri, wọ́n ń béèrè ìyàwó yìí, ẹ wá fi ìyàwó yín, ẹ fi ń tíráfù. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò ká yín lára. Hello.
Hello, ma.
Hello sir, God bless you, sir.
Ẹ kú ètò, ma.
God bless you, ẹ ṣeun sir.
Ṣé mo fẹ́ dá sọ̀rọ̀ ètò yìí.
Ẹ bá wa dá sí, sir.
Ṣé mo nípa ti CAC? Ní CAC, ẹ gbọ́dọ̀ ní ìyàwó. So mo mọ ibi tí mi mọ ọ̀nà tí bàbá Olúwa ló gbígbà ní ìdè mọ nǹkan tó sọ fáwọn aláṣẹ CAC wípé ìyàwó òun wà ní báyìí báyìí tó fi lè induct without the presence of the wife, because ìgbà tó ṣe induction yẹn, ìyàwó gbọ́dọ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ Pásọ Chris gan tó kọ ìyàwó ẹ̀ lé ayé ò parẹ́ tó jẹ́ pásítọ̀.
Ìgbà tó ṣe induction.
Mo ń gbọ́dọ̀ yín jàre.
Ìgbà tó ṣe induction general evangelist bàbá Ezekiah, ìgbà yẹn mo tó mọ ìyàwó wọn. Ìyàwó wọn wà ń bẹ̀ ìjọ yẹn, ó wà ní wọ́n jọ ṣe kí yẹn ni. So ìgbà tó wá ṣe ti bàbá yẹn, nobody were aware. So now a sì wá gbọ́ pé even this guy ló yẹ pé bíṣọ ìyàwó yẹn jáde, gbogbo nǹkan tí bàbá Olúwa ló ṣe pátá, everything he did ní tí ìlú kìíní yẹn rí, the wife was not there. Àti ní ìmọ̀ bá ṣe ń kóòpù mọ́ yẹn ṣe kìíní yẹn o, èmi ò tí mọ̀, because in CAC your wife must be there. Bí wọ́n ṣe ń darí àwọn obìnrin nínú ṣọ́ọ̀ṣì wọn, bí ìgbà àwọn tó ń darí wọn ò mi mọ the leader, who is the leader of the church o, tó jóbìnrin, mi ò mọ̀ o, because ní CAC obìnrin ló máa ń darí àwọn, ló máa ń darí gbogbo.
Ẹgbẹ́ obìnrin rere.
Leader. Ẹ rí pé wọ́n ṣe pastor conference, àwọn ìyàwó pastors, all the pastors, wọ́n ṣe conference of Ife, gbogbo all the wives, ministers wife conference. Ẹ jọ, ṣé ìyàwó tí wọ́n síbẹ̀ ni?
Wọ́n sí.
Then how they moving the affair of the church? How is the church moving? So ó yẹ kó question wọn, because you need to come out and answer those questions. Ah, kò sọ pé wòlíì, he is not the first person in wòlíì ṣèjì àná wòlíì tó lórúkọ tó pé wọ́n lè níyàwó. We all know their wife, but ilé ìlú wáyà wà lẹ́nu for this is the first time of seeing somebody like ìyàwó wọn àwọn òbí tíyàwó wà. So you just need to come out and explain ibo ìyàwó wà. Let people know your wife. You just need to.
Ṣé tí ò bá tiẹ̀ jẹ́ káwa tá a jẹ́ ẹgbẹ́ alábòsí, àwa gbéborùn, àwa tá a ganu sí, tí ò bá tiẹ̀ jẹ́ ká mọ̀, ṣé ìyá àyàwó tó pé fúnra rẹ̀ ló fi inú ẹ̀rú oyún tó fi abẹ́ ẹ̀ bí ọmọ, ṣé kò tún ní mọbi tó yẹ kó, ṣé kò deserve explanation ni?
Nínú ìyá ẹ̀gọ́ ní sáà láti lọ sí abroad.
Kó lọ wo.
Tọkọ ọmọ bá tó lẹ́nu yẹn, ó yẹ kó máa gun plane káàkiri, ó yẹ kó máa ṣe bẹ́ẹ̀ dè fún ní abroad. Ìtọ́kọ ọmọ bá tó lẹ́nu tó wà yẹn, ó yẹ kí ìyá yẹn, ó yẹ kó ṣe bẹ́ẹ̀ dè fún ní.
Kó jẹun ọmọ, kí ìyá yẹn jẹun ọmọ.
So ẹ wo bàbá.
Be careful there.
Bí àwa tá a wà lọ́la yẹn, àfẹ́ rí ìyàwó àwọn ọmọ CAC, àkọ́fẹ́ rí ìyàwó wílé mi tó bá mo fẹ́ rí ìyàwó yẹn, àwọn tó ń sí the wife.
Ẹ̀yin tẹ́jọ́ wọn CAC fẹ́ rí ìyàwó.
Àfẹ́.
Fúnkẹ́ Glorious, how are you doing? Ah.
Wọ́n wà Canada ní o, wọ́n wà even àwọn tó lọ Finland, àwọn tó lọ ṣe program ní Finland, I ask them, wọ́n ò rí ìyàwó bẹ́ẹ̀. Àwọn tó lọ ṣe program ní France, wọ́n ò rí ìyàwó bẹ́ẹ̀. Àwọn tó lọ ṣe program ní Germany, the wife was not there. So kọ́ bá kọ́ tó wọ́n ò rí the so called farm. I have three of the farms.
Irọ́ ni o.
Wọ́n lọ program yẹn, the wife was not there. The wife was not there. They went to the program ẹni tó ṣe ní Finland, ìyàwó ò síbẹ̀.
Ẹ irú ló ṣé àwọn pé tó bá tiẹ̀ jẹ́ wípé lóòótọ́ lóòótọ́, irú pé wọ́n wà ní Finland yẹn àbó wà níbi France ni, àwọn tó jẹ́ member wọn tí wọ́n travel lọ síbẹ̀, tó ń gbé wọn pàdé wọn máa tí tó bá travel lọ, ó yẹ kí wọ́n wà nínú wọn làwọn tó máa gbé flower pàdé ẹ̀ airport.
None of them, none of them, wọ́n ọ̀dá ìyàwó yẹn mọ̀.
Ah.
They should come out and challenge us. None of the fans tó wà ní àtó jẹ́ fans wọn nílùú yìí tó
Ẹ wọ́n he said that he's going to Spain, London, US, ó ń tọ̀.
Mo ní kò sí, ah, mo ní kò sí anybody. I know the top fans. Ìgbà tó dé ló wá ń béèrè lọ́wọ́ mi pé ẹ àwọn lọ́wọ́ rí àwọn bàbá mi lọ́ba béèrè ṣé o ìgbà tó o di aṣọ ẹ̀ nígbà yẹn kó béèrè lọ́wọ́ ẹ̀.
Ah.
None of them.
Really?
None of them. That's how we.
Ẹ power tap, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, please power tap.
Press love and like. Ẹni tẹ́ wà lórí Facebook, please, YouTube náà, ẹ press love and like. Ó ga o.
Kí bàbá prove ẹ̀. No one of kò sí gbogbo àwọn tó jẹ́ fans bàbá tó mọ ìyàwó ẹ̀, tó dá ìyàwó ẹ̀ mọ̀, tó mọ̀ pé wà láyé. They should come out and prove it. Kò sí. Mo mọ fans mo mẹ́ta tó strong, the strong fans. Wọ́n dé àwọn ọmọ ẹ̀sìn pariwo gbà, àwọn kan lọ, wọn ò rí àwọn wọn lẹ́ni tì, wọn ò rọ́mọ gan. Yes, the baba should come out. Èmi mo ti pe nọ́mbà àwọn ọmọ ògbé kọ́ ni bàbá ìyàwó yín dà. Ẹ má kò sí ẹ kò sí ní France gan. Èmi gbọ́dọ̀ kó it's not in France. Má kàn má tọ́ ara jẹ. Ẹ wọ ẹ máa bẹ́ẹ̀ tó lọ bàbá.
Ẹ ṣé gan sir, God bless you. Ìyẹn lágbára o. Báwọn tó bá tún wá lọ síbẹ̀, come back, go back, close the door for me, I'm coming. Fún àwọn tó bá tiẹ̀ tó wáyé pé wọ́n tún wá wà níbẹ̀ yẹn, tó sọ pé wọ́n tún wá rí, wọ́n tún wá mọ ìyàwó bàbá, ìyẹn ìyàwó Olúalọ́, ìyẹn tún wá gbẹnu tán o. Èmi ò expect pé kó jẹ́ pé ẹnikẹ́ni máa wà tó máa sọ pé wọ́n ò ní mọ ìyàwó yín o. Ẹ má bínú o.
Aago 9 alẹ́ ni mo tó jí.
Kí ni pé màmá ń fẹ́ jù.
Dókítà wa advice yín pé kẹ́yẹ́ ronú mọ́ pé máa rọ́mọ yín.
Ó sọ bẹ́ẹ̀. Dókítà sọ pé mi kí pé ìrònú ló fa gbogbo eléyìí tí mo tó ń ṣẹlẹ̀ sí mi yìí, pé ìrònú ló fa.
Ẹ má jẹ́ kí màmá ronú mọ́ o. Ẹ má jẹ́ kí màmá ronú mọ́. This is becoming. Hello.
Hello, ẹ kú ètò.
Yes ma, God bless you ma.
Ẹ kú iṣẹ́ náà. Ní Amẹ́ríkà ń bí báyìí. Wọ́n máa ń ṣe conference ní every year ní July ní Pennsylvania CAC Village ní North America.
Yes, ma.
Gbogbo àwọn pásítọ̀ tó ń wá síbẹ̀, gbogbo wọn ló mú ìyàwó wọn wá láti Nàìjà. Àwọn tó wá láti Atlanta, tó wá lákàkiri gbogbo àgbáyé, ó jẹ́ CAC. Gbogbo wọn ló mú ìyàwó wọn wá. Mi ò rí eléyìí o. Ó dàbí pé nǹkan kan wà nú ẹ̀, but èmi ṣáà mọ̀ pé Ọlọ́run á gbàkóso. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé kán bọ́ síta báyìí, kán sọ síta nǹkan tó bá ń ṣẹlẹ̀ kó tó di pé nǹkan yẹn worst, torí tó bá di wípé wọn bá bọ́ síta, àwọn èèyàn máa jáde fún wọn gan ní ọ̀nà tí kò yẹ. Báwo lẹ ṣe máa máa sọ wípé ẹ jẹ́ òjíṣẹ́ Olúwa, tẹ́ ní ìyàwó, tẹ́wọ̀n rí ọmọ yín, ẹ dẹ̀ ń sọ pé ẹ ń ṣe conference, ẹ ń ṣe gbá, ẹ ń lọ Finland?
Ẹ tag Olúwa lọ sí show yìí. Ẹ tag ẹ, ẹ tag Pásítọ̀ Olúwa lọ yìí. Ó yá, ẹ máa tag ẹ, ẹ tag ẹ sí show wa yìí. Mo ń gbọ́rọ̀ yín.
Ó ní ìtumọ̀, ìyálájé, ọ̀rọ̀ wà ń bẹ̀. Olúwa fi òtítọ́ hàn tó bá yá. Ó jẹ́ nǹkan tẹ́mi rí tí mo fẹ́ sọ ń pa ẹ̀.
Wọ́n ní okay, ẹ ṣé. Wọ́n ní try to look for Mrs. Yetunde number and ask her. She is the head of fans in England. Bọ̀kan tó ṣẹlẹ̀ ni wípé a ní àwọn ọmọ Nàìjíríà tó wà ní France, a láwọn ọmọ Nàìjíríà tó wà ní Finland. Ṣé kò yẹ ká ti rí ẹnìkan tó ti máa update tàbí tó máa pè wọlé sórí ètò kan pé mo mọ ibi tí lágbájá wà, mo mọ̀ ọ́, àlàáfíà ló wà, kò sí kankan tó ṣe, àjọ ń ṣiṣẹ́ ni, àbájọ ṣe kinní kan ni? Ah ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ó yẹ ká ti rẹ́nìkan àbí méjì tó ti máa sọ pé àwọn mọ̀. Gbogbo àwọn èèyàn sọ pé wọn ò mọ̀, wọn ò mọ̀. Kí ló wá le tó bẹ́ẹ̀? Irú iṣẹ́ wo wá nìyẹn? Ṣé bẹ́ẹ̀ náà ni? Ṣé tọ́lọ́run bá pè yàn, Ọlọ́run máa pè wá ni? Mo mọ̀ pé wà online. Mo ṣe ní pé kẹ́ ẹ bá mi bí ọdún lens, ẹ bá mi tó yẹ. Mo ṣe ní kẹ́ ẹ máa ká ẹ tag ẹ, ẹ tag ẹ, ẹ tag mi ẹ Prophet Olúwa náà. Ẹ jẹ́ kó mọ̀ pé a ṣètò yìí. Ẹ tag ẹ gangan gangan. Àwọn church member ẹni tó wá ti ń wá Olúwa lọ káàkiri, a máa gbé show yìí wá fún wọn.